And they, even though they decide to pay Baba visit, have they called him ahead and tell him we are coming? And if Baba will say, "Okay, come, no problem." You understand? Gbogbo kinní wọ̀nyí, wọ́n ti gbin àwọn èèyàn sí àárín. So nobody, see, we don't even know who to trust any longer. A ò mẹ́ni tó yẹ ká believe. A ò mẹ́ni tó yẹ ká gbàgbọ́ mọ́ because wọ́n ti tì wọ́n bọnú ara wọn. There is so, see, ẹ jẹ́ ká fúnra wa mọ̀. Sọ fún wa, èmi náà máa mọ̀ fúnra mi. They have been trying, either the government or set of people, they have been trying to get in touch with Baba to make things settled amicably. I'm telling you, Baba will have succumbed if not for the, how will I put it, for the public. Baba will have succumbed because Baba náà mọ̀ ìpín tó ń kàn wá sọ̀kò pa. I'm telling you the truth. They will lavishly. So they have been trying every possible way to bring Baba down, to talk and let the case died. But because of the public, that tí Baba ò tí ì gbà. You understand? So gbogbo wọn yẹ ká mọ̀ wípé they have been trying to do that. They have been trying to do that. So mi mọ sọ kí n má lọ ṣe ọ̀rọ̀ sọ. The truth of the matter is, láàárín tó wà ní bàbá ọmọ kan, honestly speaking, Baba doesn't know what to trust any longer. Tó bá jẹ́ pé bàbá ti ṣe mistake yẹn, tó ti ní kí Múyìwá máa lọ, tó ti mú any one of them ní ṣe gbogbo lè tá à ń sọ wọ̀nyí kọ́ tí ìdá kí bàbá ti kú, tí bàbá yẹn ò bá yìí tí kú, justice àti because they will have bought him up. Wọ́n wà ń bẹ bọ́kọ́ tèmi mọ̀ ní wípé Bíbélì sọ wípé ó ní ègbé ó ní tó bá fi ire tó fi pebi, ó ní ègbé ní fẹ́ tó bá fi ibi tó fi péré. Someone was saying something yesterday that petition tí Mohbad kọ, wípé Mohbad ò dárúkọ ọba Ẹlẹ́gùṣí, pé kò pé ọba Ẹlẹ́gùṣí ń bẹ̀, wípé ó pe Sam Larry Ẹlẹ́gùṣí, pé definitely may be talking to Sam Larry Ẹlẹ́gùṣí. I asked the person, "Are you out of your senses?" It's just a question. Someone was also saying, because I don't like mentioning people's name, I don't said wípé ẹ olórí ẹbí yín, olórí ẹbí tẹ̀lé tí gbogbo yín sátẹ̀lé tẹ trust, olórí ẹbí fúnra ẹ̀ sọ wípé kò mention ọba Ẹlẹ́gùṣí, something like that, ọba Ẹlẹ́gùṣí, something like that. Ó kàn sọ wípé Ẹlẹ́gùṣí, something like that. Mo ní, "Are you guys out of your mind? Are you out of your senses? You can address people either by their title and their name, both, either by their title and their name. And if they don't have the title, you address them by their name or possible their initial." You understand? Ọba Ẹlẹ́gùṣí. Another person said, kò dárúkọ ọba Ẹlẹ́gùṣí, ó kàn sọ pé Sam Larry Ẹlẹ́gùṣí. Definitely lè jẹ́ pé Sam Larry Ẹlẹ́gùṣí ló ń bá wí. I told the person, "You're out of your mind." The last paragraph, a petition tó Mohbad kọ. However, during the assault, they were both they work for Ọba Ẹlẹ́gùṣí. He mentioned Elegushi, but people were now saying, ìbò yẹ kó dárúkọ ọba. Mo ní, "Are you people mad?" Kọ́nà dáríjì mi. How many Ọba Elegushi do we have in Nigeria? If someone is addressing Ife, do you have two Ọọ̀ni of Ife? Do you have two Aláàfin of Ọ̀yọ́? You don't have two Ọba. It's not possible. That is their title, and it's more honorable to address them by their title rather than addressing them by their name. So what are you trying to tell me? Someone was saying, kò dárúkọ ọba Ẹlẹ́gùṣí ń bẹ, ó kàn sọ pé Ẹlẹ́gùṣí wà nínú petition tó kọ. But I don't just know. When some people talk, nígbà mi mo máa ń wí pé I ask myself pé, ah, ṣé wọ́n ti rí àwọn eléyìí náà ni? You understand? Sam Larry Ẹlẹ́gùṣí ló ń bá wí, ó lè má jẹ́ pé ọba gangan ló ń bá mi kọ́, kò bá ń bẹ̀. Who is Ọba Ẹlẹ́gùṣí? How many Ọba Ẹlẹ́gùṣí do we have in Lagos? We have one. And he mentioned it in his petition, the last paragraph. Ọba Ẹlẹ́gùṣí. See, when I read this petition, I said something, mo ní pé ẹni tó bá Mohbad kọ petition yìí, orí ẹni yẹn pé. Tó bá dẹ̀ jẹ́ pé Mohbad fúnra ẹ̀ ló kọ petition yìí, I can tell you categorically, Mohbad is very wise. I'm telling you the truth. Because every the petition is well detailed, well detailed. A reasonable and a learned person will read it and understood it. Who and who is addressing it to. So ṣe ní gbogbo kí ní wọ̀nyí ká mú gbogbo ẹ̀ kúrò. If you see people supporting Wunmi ignorantly, it's because out of their mind, probably.
It is possible they are out of their mind, because when some of them talk, you ask yourself, ṣó rí ẹni pé pẹ̀lú nǹkan tó ń sọ yìí? Understand? Ibi tó dé, we should take our ground. Àṣírí sì máa tú. Mark my word, the music mo máa ń sọ, àṣírí ó máa tú. You will see ó dẹ̀ ń túbọ̀ díẹ̀ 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 díẹ̀. Ó máa tú. There are so many people that we thought they are fighting for this justice. They are not. Àṣírí wọn máa tú and you will see it. Àṣírí wọn dẹ̀ ti ń tú. I can mention four people that they are not for the justice. They are being planted there. Wọ́n gbìn wọ́n síbẹ̀ ni láti truncate the justice yìí ni. Dárúkọ mẹ́rin ni. Tí bá lè dárúkọ mẹ́rin, méjì inú ẹ̀ máa, at least two of them you will confirm that lóòótọ́, because you will know through their behaviours. The other two, you may be, ah, ṣó lè rí bẹ́ẹ̀ ṣá, but I can tell you categorically, I knew four people among these people championing for this justice. They are fake. They are being planted there láti truncate ni. God will help us. I rest my case.
Good day, everybody. Can we all hear me? Can I say something, please? The music, can I say something? All right, thank you. Thank you, Jessica. Good day, everybody, wherever you're streaming from. You've spoken well, and as well as Engineer Sadiq spoken well. I think that's the only two people I've heard them speak since I'm here. Concerning what you asked earlier, I would like to talk about that. That how did Gorex Iya Mohbad? Me, my problem there is me. I'm not scared of mentioning, right? I was on a platform earlier before coming here. That was the first platform that showed up on my TikTok when I opened the TikTok, and I overheard when they were trying to get what happened between Exi, Aminka, the Iya, Baba Mohbad, Iya Mohbad case, how it came about. And I overheard when Aminka was saying that it was Goexi that have right number, and knowing they all knew that, I think they all knew that King White is the one managing the Iya Mohbad herself. So through King White, they got through to Iya Mohbad. And I think along they were able to speak directly to Iya Mohbad. That was how that one happened. Then that was an issue. But my own problem there is we've seen where a situation whereby this so-called anti-justice, not even each other, the so-called anti-justice insulted this, I mean Baba Mohbad, has been a beer parlor man. And you went to Abuja, you are now there to make a meeting in a place that looks like a beer parlor or even a beer parlor. How are you portraying the man that you're saying you are protecting? How are you that same man, Baba Mohbad? That's my major issues with these people. People will come and say, hey, it was he was the one that insisted to go there. Insisting, was he the only one there? When he was saying, hey, my friend is coming, I want to see a friend, I want to see that. Were you not there to assist him? If himself, then you have to advise. When you go about things, you advise him, you say something, make him understand that this thing you are doing is wrong. Except if you want to even go to the beer parlor yourself, you want to just explore and do whatever you like in justice for Mohbad. You understand what I'm trying to say? So all these people claiming they are leading the movement for justice for Mohbad, most, like you said earlier, most of them are not helping the case at all. And they are not helping Baba. Not helping Baba. Because what is the point in bringing Baba and Iya Mohbad together? What is that even going to help us with for? We know you are going to cover.
Something. Baba Mohbad is not even free out of the case yet. He is also having something that is hiding. Either he's trying to bring that thing out in the criminal court or not yet in criminal court. Everybody is hiding something and you want to merge them together and let them come to agreement. What is the point? Why do you want them to come to agreement? A woman that does not even portray herself to look for justice for her own son. You want to merge her together with her own bad. Does that even make sense to anybody? And I keep asking them, anytime they come along, I ask, if to be your son, because it happened to Mohbad doesn't mean it can't happen to someone else. It could have been. Is this how you are going to handle the case? Is this how you are going to imagine people together? Is this how you are going to be dense and sit down? So it is wrong. People are addressing things wrongly. What you said, like you said, you can mention two, three, four people. We might not understand this. As far as we are all under the umbrella of justice for Mohbad, we are all raised from different region. We have different perspective about life. We have different thinking. That doesn't mean we are not for justice. But the way people are addressing that justice for Mohbad is different. But if you really want justice for Mohbad, you will be civil. You will, sorry, you will be civil and you will be very, very plain, just very, very neutral about it. Who says Baba Mohbad is not guilty of something? Who is not guilty? As Baba Mohbad come out to tell us the full story of what happened the day that Mohbad died, that they said Mohbad died.
Ẹ jẹ́ ṣe èèyàn lè contribute, ẹ jọ̀ọ́ tí.
All right, please, I'll hand off now.
Ah.
Has he come out to tell us what really happened on that day? Calls he received, who called him first, that, this and that. People pointing fingers are also hypocrites. Everybody we want to protect his own. Everybody we want to protect his own. All right, thank you. Captain, you can go on.
Buhari captain, ẹ káàárọ̀. Ọ̀rẹ́.
The music. Good morning, everybody. I totally disagree. I disagree with what you're saying. In all totality, I disagree. If somebody's antagonizing you to get justice, I don't know what is going on. I don't know. And people need to stop talking as if they are, we are not there. We don't know what is going on, except you are one of them that you actually knew exactly what their meeting is all about. We need to stop it. Right? The guy is his son. If he chooses to be part of any meeting, that is a problem. We should stop controlling the man. What we want not to do, who to speak to, who not to speak to, where he should go, where he shouldn't go. We're here to help him, and whatever help he accepts, you cannot force him to do anything. As regards to his wife, I don't see any that's issue. If somebody is not on your side and then you to get that person to your side, imagine how strong it's gonna make them if the boy's mother is on the father's side. How do you think that's gonna be a bad thing? I still don't get it. Because that will make a woman totally powerless. Regardless of what you think of the woman, she's still the mother, right? So now, if they were able to make peace, father and the mother, that means the father Make her understand why they need justice for the son. And both of them will have the same voice. So what makes you think, make peace between them will not bring out any good? I don't get it. Get it. I don't know how all this coming about. I don't know if what you're saying is, I don't even know. I'm confused because you said so many stuff. You said some good stuff. You back it up with some other stuff. I'm kind of confused. You get me? But the only point that I want us to understand is that we need being too controlling. Let this man be free to do whatever he wants to do. If he chooses to go left, he can go left. He wants to go right, he can go right. He wants to move forward, let him do whatever he likes. Your advice, if he wants to take it, he takes it. He doesn't want to take your advice, he doesn't have to take it. It's his son. We only to help. We need to understand that Mohbad is not our son. This is Yorùbá ní ó kàn èèyàn kan ju èèyàn kan lọ. So I don't know if Baba Mohbad truly left that place. That would be a very big mistake, right? Now that the man is with break, if anybody is here that actually have a direct contact with Mohbad's dad, they need to tell him, if you want a truly justice, it takes time. Be too, and again, my own is an advice. He doesn't have to take it. Allow those to help you, because those Brekete people will work for his interests, not for their own interests. People are making money on this Mohbad issue. Those who are making money will not want him to be where he is now, because that means, because like for instance, Brekete said is willing, I mean, they are willing to spend the money on their own without all this contribution. So the people using that and Mohbad issue to money, we have a big issue with that. So that still don't mean that people cannot contribute money on side for a backup or to assist the man. At the moment, it's not working. So therefore, he's still gonna need money. So simply because Brekete said they're gonna spend the money to do the whatever, and doesn't mean Mohbad's dad is not gonna need money. And Brekete never said don't contribute for the money. They just they are not part of it. Because they are not part of it. They are not part of every arrangement that has been made before them. And they know, and if you know their policies there, Brekete don't just contribute money for people. It does most of those things from their own pockets, except people they now offer to support. So Mohbad's dad should allow those people to help him out. But that doesn't mean he should turn his back to every other person that has been helping before going to that place, right? Now people say he wants to call, they want to call the wife, they booking hotel for them, They said they should go and meet, like, I don't really understand. We should stop that shit. Like, we are there. You can say something that like you hear something, but don't start as if you're part of that discussion, right? Personally, if I have Mohbad's mom's number that I can speak to the woman to make her understand the reason why she has to be on the father's side, I do the same thing. If any one of you think the man to ex-wife as a bad thing, then you're making a mistake. We are not here to create fight. We're here to make peace and to look for justice. If someone can dish out peace for this man to be speaking to the wife, they don't necessarily have to be sleeping together. If they can create peace between them, that means you will be able to get more information. And everybody understand that Mohbad's dad, we knew what he stood for, that it's not, it's only the man stood for justice for his son. So if the woman on his side, then that means both of them is gonna stand for the same thing. He will not be stupid enough to go, support the woman and back up what Wunmi is doing. We all knew that the man's not going to do that, right? So why are we afraid of him to the ex-wife? Because the only two people that actually have opinion and that believe they have a right and that the is valid day in, day out is those two people, father and the mother. Regardless of what we think of the mother, she's still the boy's mom. So if she has made a lot of mistakes and now somebody is trying to make her understand the reason why she has to be on the further side, then why not? Why do we have an issue with that? Are we saying she also by her son? I don't think so. She might have made a lot of mistakes by supporting on the wrong side. But that doesn't mean she's part of the deal. So if anybody can make her understand reason why she has to be on the right side now, tail to the right side, then that's a good thing and a good moment. So please, we need to understand it's their son, right? And they are also, they will always remain a family because Mohbad is not the only they have together. They still have another son and they have another daughter. And those people always bring them back together. So don't see them beyond family. They are family. Whatever you think of them, they will remain so. Yeah. Thank you.
Captain, let me try to chip in some things. This issue on ground, I hope you can hear me very well. This issue on ground is just like a two sides of a coin. You are viewing it one side, and I want you to know that there are people that also contact it the other side. So it's just like a two side of it. It's not one side of a coin. It's like a two side of a coin. You understand? So you view it in one angle, another side, that side of people view it in another angle.
The Viper, Please, can I just pass on this thing?
Like, yeah. Please, you will. I don't want to forget what I'm about to say. Please, you will say.
Just like an Information for so that the Rexy is on G9 explaining what really transpired. I just stumbled on him now.
Okay. As I was saying, two sides of a coin. Every country have their one side that may be probably the queen, the king, the president of that country. Another side might be the mineral resources of another of that country. So there's always a two side to a coin. Now, is this from onset, everybody know vividly that Mama Mohbad does not support justice. Glaring, well understood. Even a blind man can read the handwriting on the wall. We all know. Because Mama Mohbad knew emphatically that it wasn't her husband that asked Mohbad to be killed. She said it. She said so many things. She came so many things. No, there is a between I think or is so. Because when you were talking, I'm not trying to condemn you, please. When you were talking, you said, I think she might have made some mistake. No. If you are you are not certain about it, but we are all very ascertain that she has made a lot of mistakes. We are not thinking if she has. You understand? We all know she has made a lot of mistakes. So we should settle that first. And we know from the onset, she has never for once supported her ex-husband in the side of the now. Another thing I want you to know is this. There are two forces. The greater one will pull the lesser one down. And Mama Mohbad has a greater force than that of Baba Mohbad. And she can easily pull him down. And this is what so many people are trying to avoid, because the forces behind it's not even higher now, it's stronger than the forces behind Baba Mohbad. And they can use her to manipulate the man because the forces behind her is so strong. You understand? These are the things we are trying to avoid not to happen. I can tell you for free, categorically, if they allowed Mama Mohbad, Baba Mohbad to come together, see, so many things will begin to happen between them, and so many things will begin to go wrong. Everybody knows that. We know because there are people behind that, there are people influencing her that they will still continue to influence her and to use her to influence the man. We all know. Please, probably let me just probably this book. You have not read this book. Please go and read The Power of Woman. You understand? Or probably the movie. You will know they will influence her. Look at so many top, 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 top people who broke them down. Women. Something in the Bible, women. Sani Abacha, women. When they were looking for Anini, who did they use to catch Anini? Woman. So all these things we know. We know history and we are conversant of it. You understand? So if they're trying to, it's difficult for a man to bring a man down, but it's more easier for a woman to bring a man down. And that is what they have been trying to do. They have been trying several ways, several laws, several means. It's not working. I'm telling you for free. If this work, Baba Mohbad will succumb. He will succumb. And I will come back here to tell you guys, she be, I said so.
But why? Why? I'm sorry, but why?
Hello, hello, okay.
I don't know, but why do we always speak as if?
Okay, sir.
I'm sorry, one second, please. Why everybody always speaks as if we are in this man's mind? We know how he's, we know what he thinks, we know what he's gonna do, we know why do we always think that he's so like everybody thinks he's a very weak person?
Let me reply We are not in his
Which is no, you need to stop that narrative that Baba Mama Mohbad forces will overcome or something like that.
I can tell you for
If that's the case by now, then the man would succumb to their opinion. I don't believe in that. I do not believe in that.
Can you tell me why this man is still standing?
This man is the only man that is truly looking for justice for his son. And is the only man that's is the only man Is the only man that stands for that justice for his son.
Because he looked back and he saw that public supporting him.
So trust me, it's either you join him, right? So if somebody can actually rectify what is between them, the only it's only going to be one way. It's either she joins that man or the man don't listen. Baba Mohbad that I don't know him, but that man that speaks all the time, trust me, if you don't join him in that way, you're going to be going back. So don't say, oh, a woman, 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 woman. Woman also support a lot of people to succeed in life. So it's not only those bad ones that you're mentioning that that is the only character that you can say about women. So I disagree.
Good morning, sir. Good morning, everyone on the panel. Good morning, everyone on the panel. My own submission is that we dwell so much in this, we dwell so much in Saturday night stroke this morning, Sunday morning. Session is not a big deal. God. Then every other thing, we didn't get much of it, and I don't think there's much to talk about. Most of it is just assumption, assumption, assuming Mama talk to Baba, assuming Baba talk to Mama, assuming kiniko kiniko. Let's come to the main topic we are talking about whatsoever. He has apologized. That one is his own. Mr. Gurezi, he lose guard. Fine. He said he accept all the faults. Fine. Let's move on. Whosoever that want to disturb this justice, God will expose the person. Sure. For us, who we accept or who will not accept, unless on this situation. Then Baba went to, because I heard some people say, hey, you if you go for accountable for cost sitting today. So let's discuss about what the Brekete said this morning. And let's forge ahead. All those things that happen in the beer parlor, they are all beer parlor talks.
I didn't watch it. I didn't watch it. Please, can you just brief us? I wasn't. I was so busy, so I couldn't watch it.
Can you
Hello? Is he saying something? Is he saying something?
Can you brief us about the most of us didn't watch it?
So let's move on. Let's talk about the Brekete discussion this morning. Thank you.
The music, but if you record that Brekete show, I beg, maybe you should play am for us, I beg. I go play for am.
Oh, better. Let's go with that one. All those beer parlor talk, let's leave them to it.
Portugal and France.
One play. There was a match between Portugal and Spain. The guy just changed seats to move close to the TV. And that was even what
This one dey go build house. Me, I no do. Na that time I begin dey buy radio station equipment. Be by force say everything wey he talk na true. But for somebody to tell you say the way Baba Mohbad present those two the way una approach me with this matter, allow you to go for your exams for a better future within your present condition. We stand here, we go still call Baba Mohbad. Make we know the way una approach me with this matter, I sure say that going to Lagos go dey more important than your being in the studio. Because na family discussion they wan go to there. And e be like say sometimes,
Bọ̀ kí ló dé tí wọn bá ṣe máa kú lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Family issue ni wọ́n lọ sọ tí wọ́n jẹ́ kókó lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ah, family issue ló wà important náà.
Ó mọ̀ pé the music ní last.
DNA sittings wà lẹ́nìí. Ó dà pé court sitting.
The music.
Court.
It's not DNA sitting actually. The judge in that last inquest ó sọ fún wọn pé ẹ̀pọ́n ní láti lọ sit sọ̀rọ̀ Mohbad láti lè sọ̀rọ̀ nípa bó ṣe máa ṣe dí Mohbad. Sọ̀rọ̀ nípa bó ṣe máa ṣe dí.
Yes.
Tí wọ́n yẹ kí wọ́n Mohbad wá kúrò.
That resolve issue wey concern family, e dey better pass make court settle the matter. The one wey court or police settle the matter, sometimes the family, some people go dey see the other people as enemies. But the one wey family take settle, the water dey reach ground well well. But notwithstanding, we go still call Baba Mohbad, make we know the outcome. If na something wey dey safe for am to discuss with us, good. If e no dey safe for am to discuss with us, we move on. Meanwhile, una remember say I send one of my lawyers to Lagos, Barrister Abbas Sani. Be like say he don come back. Make I call am, make you update us. Because na one day e suppose do. Eventually, e come do 2 days for Lagos. I don't know whether
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ kan kò sí. Ojú làwọn tó sọ Mohbad ni wọ́n máa tó gbọ́n ní pé kò ń ṣe gbogbo issue ọmọ gbé wá síta. Ó yẹ pé àwa la ń bára wa jà ní gbogbo ìgbà ṣáá, kí ló ṣẹlẹ̀ gan-an? Kò make sense mọ́ o. Ọmọ no dey make sense again o.
A máa yọ sentiment kúrò ní wọ́n ti tá bá tó yọ sentiment kúrò láti ṣe máa mọ̀ pé yes, this is what is supposed to be. Sentiment ká yọ kúrò, that's all.
Every time, every time.
Whether he don gist you anything.
Not yet, sir.
Not yet. Okay, so make we get am fresh for him mouth. Me and am be wan talk yesterday with one woman, but network no allow. Na Barrister Abbas Sani na we dey call. The one of our lawyers wey I sent to Lagos on behalf of those two people. Good morning, Barrister Abbas Sani.
Good morning, Ordinary President.
We go end this call, make you rearrange yourself so that we go call you back, make you carry clear voice, talk to us. Na update we need about your journey to Lagos. So we go call you back in a few minutes time, sir.
No problem.
Sir. Thank you. Make we appreciate am. So we wan hear wetin be the true situation over there. Whether they don release those boys, they no release those boys. Whether if they don release them, when they go come Abuja. If they never release them, wetin make they never release them? Because we hear somebody tell us reliably say the court don grant them bail. And somebody tell me say they don meet up with the bail condition. But na this journey wey Barrister Abbas Sani go, na him go clear all the doubt. Because him waka and e meet different different people wey dey involved for this matter. E be like say e even meet the lawyer of the other party, hear from them as well. So you see, this case wey we dey do here is not justice for Baba Mohbad. It's justice for Mohbad. I want make una know. This matter wey we dey do is not justice for Baba Mohbad. I no know am before. I no be by force say everything wey he talk na true. Even though we put them on oath. But wetin we dey do now to look for justice for late Mohbad so that he go rest in peace. Are we together? So we go call Abbas. And I hear say those parents of medical students from Edo, una dey here? But how many una dey? Give her microphone, abeg. Okay, others don vex go. Give her microphone. You say, how many una remain now?
Good morning, my ordinary president.
Yes.
Good morning, Director family. My ordinary president, there are four of us who are in the studio today. Some
I realized that
Narration, as a narration about those two people wey dey for prison, wey dem talk say they never release them up till now, despite the fact say they don meet up with the bail condition wey the judge give them, but they never release them up till now.
Yes, sir.
I come send you over, say, go make you find out. Make you make sure say you release them.
Yes, sir.
So tell us wetin be the story.
Okay, sir. On that Friday, I got to Lagos. Very as early as 6:30, I was already in the airport. So I got to Lagos, I got to the court and we realized that the court was not even going to sit on that day on the basis that the judge was not feeling too well. Now, I
Which court be that? Which court be that?
It's Federal High Court.
Where?
Federal High Court before it's in Ikoyi. Yeah, Ikoyi before Honorable Justice. Name is one Yoruba name, I can't remember. Honorable Justice A.O. Awogboro. So I realized that the woman had earlier granted them bail, and the conditions were not so stringent. However, they met the bail condition, but it was later realized that the people who came to stand surety for them were almost professional sureties. So I think that explains the reason why they have not been released on bail. Now,
Wait, wait, before you go further.
Yes, sir.
Professional sureties mean say
people that were paid to come and stand as sureties for them.
Wetin you call them professional sureties, meaning to say na their profession be that.
Yes.
So?
So that the danger in that is that what the order of the court Was that I think a relative of them should come and stand as
Oh, the court specifies in a relative.
Yes, sir.
Because if they no specify in a relative, we know many, many courts dey wey professional.
That would have been the problem of the court, actually. But there was specification that the family member should stand as a surety for them.
I Want you to see that paper to be sure say true true they mention say family member suppose dey.
Yes, sir.
Yeah, you go look for the paper, make you check. You get why?
I'll send it to you, sir. I have it.
Okay, so continue.
But now, the further inquiry into the matter revealed that the case against them, they were charged through the office of the Inspector General of Police on the complaint of His Royal Majesty Oba Elegushi, who brought a complaint against them that they are cyber stalking him, they are issuing statements on social media that are not verifiable, that are not true. And also, they went as far as reaching out to his daughter in the US, telling his daughter that his father is a murderer.
Father.
Her father is, sorry, I beg your pardon. Her father is a murderer and said all sorts of unverifiable things to the daughter. Then secondly, they got in touch with the Oba's mother, laying curses on the woman, saying how his son killed Mohbad and of those kind of stories. So the man who came to court representing Oba now said that Oba has no benefit in having these boys jail or detained, whatever.
detained,
But however, that the way and manner the facts are being presented to Brekete family, that is not how it is. That he doesn't even physically know what this Mohbad looks like. He has never met, doesn't know him, and of what benefits will it be for him to be involved in his death? And that the people, the petition Mohbad wrote to the police, where he wrote, he made allegations against Sam Larry and Naira Marley that they are working, or they boasted that they were working under his instruction. The two of them were
Under whose instruction?
Under him, Oba Elegushi's instruction.
Okay.
That the two of them were invited to the police and they made their statement, and the police asked them, were they working under his instruction?
Under Oba Elegushi's instruction.
Oba Elegushi's instruction, and they said no. And so why would they now still maintain that? Because if they had under investigation had mentioned that yes, they were working under his instruction, there's no way the police would not have invited them, invited him, Oba Elegushi. So he would have gone there to say, "Okay, I don't know this person. I've never met this person." You know? So this was the basis upon which a separate complaint now was sent to the police, and they were invited and detained. So on their release, we never had the opportunity of because we consider on personal grounds, we consider the acquisition and they allow them on bail, or further make conditions to now secure their attendance in court, because the whole essence of bail is to ensure that the liberty of persons are not abused, also ensure that they stand their trial. So this was the little update I have. Even there's somebody who was assisting them, who has been assisting them, who even got them
Assisting who?
Assisting the two people in detention. He got a lawyer for them, but however, she herself is not pleased with the manner the facts have been presented. But she is abreast of the case, and she kept on saying that, look, the way these stories are being said to the family, that is not the true position. That it's not looking as if, yes. So, I mean, someone was just For his son, but it is better you say the fact the way they are. There's no need to dabble into an issue that is not, we all know is not totally true. This was her own position actually, but I had inquired whether she would want to speak on radio, but she objected not to, but preferred to speak in private. So this were the little facts I gathered, sir.
She dey ready to talk to me in private?
Yes, sir. She's
Okay. Text me her number. I go take break here from the studio. Make I hear from her. Make I come update Nigerians. But I want make you understand, say, this matter, the dimension wey e dey take, we don hear different, different versions. This na her own version.
Yes, sir.
And
But the case of these two boys in detention, oh,
So wetin Baba Mohbad talk wey make am like say e lie on air? Which particular thing? Baba Mohbad no talk too much about them. E just say e get two boys wey still dey for detention.
Yeah, that's all.
E no talk say see wetin dem do. E no mention Oba Elegushi's name. E no so I dey wonder where you get this idea of say Baba Mohbad no present the matter well as far as these two people wey dey for prison matter dey concerned.
Well, the issue is that Baba Mohbad's case is seeking justice for his son. On the one line, but that the stories, there are some videos I'm going to forward to you. I'm sure you understand Yoruba, of what these boys said. Now, it is a crime for anybody to go to the social media and make disparaging statements about a person, not just because of the fact that an Oba is involved. And if those informations are not
You substantiate.
You can substantiate. The person is liable to take you to the police to say, "Look, you're cyber stalking me." I want us to also look at the fact that for whatever allegation made against Oba Elegushi, they remain an allegation, and I'm not sure, to the best that I know, I'm not sure any investigation has revealed any direct link to the man.
Barrister Abbas, Since when we start this matter here, we never even talk say make we concentrate on Oba Elegushi.
Yes, sir. Yes, sir. Okay, sir.
Nobody has mentioned. See, I think somebody is giving you wrong information somewhere.
Sir, I think what I would advise, speak to this woman.
I go speak.
You might have a better understanding of
I go take a break.
Yes, sir.
I go listen to her. But even before you go, I want make you understand. Say here,
Yes, sir.
people go dey make reference to video for social media. Wetin be my answer here? I say we no go consider, we no go use those social media materials because no be say social media no dey carry truth sometimes. It depends on the integrity of the person wey carry the material come. But on this Mohbad's matter, we refuse to use social media. I say na physical evidence wey we get, na im we go use. And I no consider social media evidence as physical evidence unless the Nigerian police or any court of competent jurisdiction confirm am. I want make you understand say this matter don get factions, different, different factions. But for somebody to tell you say the way Baba Mohbad present two young boys matter here, say e no be truth. Go and check all our videos. Abi una no dey for studio?
Yes, sir.
Go and check all our videos. Now, even by the way, they mention those two boys.
Yes.
And I make I engage you, say make you go Lagos.
And dem no talk say Oba Elegushi na him talk. E just say two people. At that point wey we dey talk say somebody comment say make dem arrest everybody wey dey around Mohbad when he die. Somebody come talk say even the house, they no even make anybody. Na there they come mention say even two boys still dey for detention. Na im trigger that action. Nobody indict Oba Elegushi for this place unless somebody, nobody even mention his name like that. Unless somebody is having an already made up mind about Brekete. They talk say na Hausa man dey do the program where Baba Mohbad go carry case from Yoruba land come Hausa land, North and the rest. If e get some videos wey they send to me, I refuse to watch them because I don't get time for rubbish. You can see that some of them are not even concerned about the facts of the matter, the truth, the justice wey we dey look for. Already sentiment don be cloud their sense of reasoning and judgment. Some people, once they hear Brekete, ah, because Baba Mohbad don come Brekete, they don hate Brekete. Na God love Brekete pass. So you, I want make you check wetin dem tell you. Check am well well. And I go.
On the merit of the case, we'll defend the suit.
So, but for the fact say na update you dey give on air, I need to set the record straight.
Yes, sir.
Anybody wey go deceive Oba Elegushi say talk say we indict am here, we condemn am here, we conclude say he send anybody. Nobody even mention am here.
That is one area where I want.
So some people even want bring him name. That last time, I hush them up. I say, make we concentrate on wetin dey for ground. I no even allow them talk. Now, they don't believe over there, say, Brekete family dey against Oba Elegushi. Now I dey even mention his name. Now here I dey hear his name. I no allow people mention his name here because as far as justice for Mohbad is concerned, that one now by the way.
Yes.
The major thing now, wetin be the cause of Mohbad's death? Who are the people around Mohbad? Who be the suspects? Because if they thief your thing for house, you go police station, they go ask you, who you dey suspect? I don't know whether you understand. Oba Elegushi dey live with Mohbad, na him mate. So who mentioned Oba Elegushi for this place?
Exactly.
I beg, before I go call that woman, make you call her back.
Yes,
Private. Listen, listen. Call her back.
Yes, sir.
Make she tell you wetin and wetin she hear us talk about Oba Elegushi and those boys for studio wey make her talk say Baba Mohbad no present the
Ṣe rí, ó dà ń pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò mọ̀ pé àwọn kan ń ṣe nǹkan ní orí TikTok. Because ó dà ń pé wetin dey happen.
So the music, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ kinní kan lẹ́ẹ̀kan, ó sọ pé wọ́n ní lọ́ọ̀yà yẹn sọ pé wọ́n ní wọ́n ti address petition Mohbad, pé wọ́n dẹ̀ pé àwọn tó parọ́ pé Ọba Ẹlẹ́gùṣì ló rà wọ́n, wọ́n pè wọ́n jókòó. Now my question tí ó ń rò èmi lójú pé ó yẹ kán béèrè pé ṣé nígbà tí Mohbad wà láyé ni wọ́n address petition yẹn, kó wọ́n lè jókòó lè sọ̀rọ̀ pé báyìí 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 ni wọ́n sọ pẹ̀lú ẹnu ara ẹ̀, àbí nígbà tó kú tán lọ́sẹ̀ máa rojọ́ pé àwọn ti address ẹ̀? Ṣé o understand nǹkan tí mo ń try sọ? They no dey address things like that.
Brother mi, ojú ló ń kọ́ yín o. No be like that, ojú ló ń kọ́ yín o. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. This matter go long o. The way I dey see am, this matter go long.
The music. Ṣé o ká mọ̀ náà kan tó ń ṣẹlẹ̀ mẹ́rin pẹ̀lú lọ́ọ̀yà yẹn?
Yeah.
Na the music wey I dey always sing here every day.
That.
Ṣorí Brian, Sometimes tí o bá fẹ́ defend èèyàn, tó bá débi ẹni tó fẹ́ lọ help, tó ti ní téèyàn ti ní lọ́kàn pé you dey go somewhere to help somebody and you get there, wọ́n wá lọ kó ẹjọ́ rò situation kan tó ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Wọ́n wá lọ débẹ̀ pé, "Ah, you know what happened to these two guys? I'm here to actually help them," because ìwọ novice ni wọ o mọ, you haven't been really following, like èèyàn tó bá ń follow TikTok, right, tó kàn gbọ́ pé wọ́n arrest àwọn people, everybody tó wọ́n arrest, mo pé kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀, right? Tó bá lọ débẹ̀, tó bá lọ bẹ̀rẹ̀ sí play things to you, right, nǹkan táwọn people tí wọ́n ṣe leléyìí o, you know say your hand fit drop pé so máa yẹn ò sọ nǹkan tó ṣẹlẹ̀ tán. Nǹkan ó débẹ̀, wọ́n present nǹkan táwọn ẹbí yẹn ń ṣe tán, ó take to their side straight away ni, because ó ti rí pé, so these people make this allegation against this person.
Òun ló gbé.
Ìṣe kan tó ṣẹlẹ̀, ìwọ ló wá wú ẹ̀dẹ̀ wá rí nínú ọ̀rọ̀ ẹ̀, ó ń try láti establish nǹkan kan pé tó o bá lọ sọ nǹkan kan tó o mọ̀ ń pa ẹ̀ lórí social media tí o establish the fact pé ó ṣẹlẹ̀, ọmọ, when they go, tó bá máa lu gángan yẹn, ó máa ní láti jó sí i.
There's consequence for
Na wetin happen be that, right? Àwọn èèyàn ṣe mistake.
Ẹ ṣe mọ̀ pé nǹkan ti lọ lójú social media yẹn.
Ọmọ, sorry, do you know why I keep saying to you why I love coming down here is because mo rí pé you know your limit, and in life it's not as if you're bẹ̀rù, you have to know when to join issue. O mọ, you understand the rule of law. O lè torí pé o ní fóònù lọ́wọ́ kéèyàn kan wá máa sọ oríṣiríṣi nǹkan tí ó rí. Ah, mo ń sọ fún yín, ó máa ń ṣẹlẹ̀ o, ó máa ń gbóná o.
Ẹ mọ àmì company ṣé kíní ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ní pé kókó kan sí TikTok wọn kọ the music pivot. This is a registered company in South Africa tí mo san tax, tí mo ní insurance, tí mo ní everything. So èmi kàn ṣe lè fún bí charity kìíní ni àyà mi tún.
Sórí Naija, sórí tó ṣe ń ta yín sọ̀rọ̀ sí now, how many people here? 47 people.
Yes, yeah.
Tó bá fẹ́ 2,000 people ń bíbá yìí sí, o kàn ní láti lọ parọ́ mọ́ Naija kan online and then bring up one narrative and start shouting. You will see a lot of people, because àwọn kan wà tí wọ́n fẹ́ fi ìṣubú tí ẹni yẹn tó fẹ́ fi make owó. So people will come down there, they will cut that side tó sọ, o máa rí lórí Facebook and everywhere tomorrow, and they will reference your face and your voice. Ọmọ, a rò pé o ti jẹ lọ lọ́jọ́ yẹn, o ti ní crowd o. At the end of the day, o máa padà end up níbi tó yẹ pé o ò ní ní crowd mọ́, ìwọ nìkan ló máa dá wà ń bẹ̀. And at that time, okay, now, reason why they ask their family to come and stand bail for them now is because only tọmọdé bá lọ dáràn, àwọn ọmọ family ẹ̀ ló máa lọ gbé bá. Ẹ wá ní family yẹn kó wá dúró fún ẹ. Now, you should supposed to have your family to stand for you, because láti máa ń sọ fún èèyàn pé tó bá lọ sọ̀rọ̀ kọ́rọ̀ ń ta, má put ara ẹnìkan into consideration, ro tàwọn ti family ẹ̀, because nígbà tí àyè bá máa ṣẹlẹ̀ ọ̀hún kankan tó lọ dá ọ̀ràn tó lọ dá, family ẹ̀ náà máa jẹ́ ń bẹ̀, àwọn tiẹ̀ máa jẹ́ ń bẹ̀, àwọn èèyàn tó ń gbọ́ tó ń support ẹ̀, wọ́n ò ní jẹ́ ń bẹ̀.
Òní jẹ́ bẹ́ẹ̀.
Day one èmi ti ní problem pẹ̀lú that accusation. Mo pé mo sọ fún ẹ, I've got big problem. Èmi ní problem pẹ̀lú nǹkan tí èèyàn bá máa sọ tó máa ní kó wá sọ.
Àti pé èèyàn tó bá tiẹ̀ fẹ́ ga láyé, ògùrọ̀ máa sí níbi tó ti ń dìtẹ̀ ọmọ làkè.
No, kò dáa, kò dáa. That person, that ọba as well, he has a family.
Jésù yan ọdún náà.
He has throne to protect. But tó bá fẹ́ sọ kankan, allegation against that kind of person, Ẹ ní láti ní fact lọ́wọ́.
Experience nípa wa.
When you have a fact, you reference fact. So nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọba yẹn nìyẹn, wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ rojọ́, wọ́n ti wá rojọ́ nǹkan tó ṣẹlẹ̀, táwọn reason táwọn ẹbí yẹn ṣì fi wà ń bẹ̀.
Na why the lawyer lọ́wọ́ ẹ̀ fi drop.
Tó yẹ ká máa treat issue tí Brekete sọ lé ní báyìí.
Yes, nǹkan tó sọ yẹn lèmi náà stand fún. Èmi, I'm not here for Mohbad. I'm not here.
Wọ́n tó wá bẹ́ẹ̀ l'Abuja, wọ́n gbé lọ sí apá, kí ló kún wa? Iṣẹ́ yẹn wà ní justice town wa ni.
Do you actually know Mohbad's dad came from my it's just a stone away from where I came from, right? Èmi ò sí nígbà mi ò
Wọ́n lọ ń drag ọ̀rọ̀ ọ̀rọ̀ bí apalọ̀.
Ẹnà
In as much tí mo fi love Tí mo fi love Baba Mohbad, èmi ò sí nígbà fún Baba Mohbad.
Monday.
I'm here for Mohbad. Any topic, any matter tí ọba ti ń sọ tí ò ní tó wà reasonable and in line with that justice, it's not my business.
Yes, ma.
Not my business. I'm not here to.
Enough is enough. Okay? You respect me, I respect you. Respect is in hypocrite. When you don't have respect in hypocrite, don't call me. You respect me, I respect you. That is calling respect is in hypocrite. Enough is
Mi mọ̀ kan tó ń dá tó ń fẹ́ fowó náà ṣe, and I do my own little kí n tuntun máa wá sí ibi báyìí.
Ìgbà tó mo bàbá
Yeah, and then bó dẹ̀ ṣe ń wò mí, like tomorrow, like today, tí yẹ bá repent, tó bá join right cause, our sin is forgiven, because at a point wọ́n lè brainwash you.
Ṣe people don't have boundaries. Ó máa ṣe ló ń sọ àwọn ọ̀rọ̀ tó kàn.
Kò ń ṣe pé kí ìyá ẹ̀ kò kú, kí ló kàn mí pé kí ìyá ẹ̀ kò kú?
Láìsọ already. Bọ́ọ̀lù àwọn ọmọ ọmọ ojú olójú láwùjọ Monday. Màá jí àwọn tuntun ẹ̀sìn.
Tí ìyá ẹ̀ bá lè open up. Yeah, you guys shouldn't be fighting over should the man have a case with his family or whatever. But your family, wow.
Family family, kí ló kọ̀ tó wá ní oní family? Ṣé yẹn wà ní justice system wa ni?
What kind of talk, what kind of shit talk is wọ́n fẹ́ lọ gba hotel fún wọn kó bára wọn
Ẹ náà, kí ló kó wà?
That is too round. That is absolute nonsense.
Nǹkan tí wọ́n ṣe lórí TikTok ni ẹni. Ẹ̀yà mẹ́fọ̀ọ́ Jésù sọ Mohbad. Gbogbo àwọn ọ̀rọ̀ wèrè ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Gbogbo àwọn tó ti lọ ń pariwo, wọ́n máa fàájà, wọ́n máa fàágùn, wọn ò bẹ̀rù anybody.
Captain.
Wọn ò bẹ̀rù anybody.
Captain.
Yeah, my sister.
Captain.
Yeah, my sister.
Wọ́n ti sọ, oní both party ti sọ̀rọ̀.
I hear you, man.
Yeah, wọ́n ti sọ, both party has spoken. Then ẹ digest ẹ, kẹ́ move ahead. Àwọn ọdẹ bẹ̀rẹ̀ sí ní drag, kí ni reason tó fi pé kí ni yẹn, motive wo, kí ló wà mẹ́ gángan. So àwọn èèyàn máa believe there is something there. At the end of the day, there is nothing.
Even mo tún jáde ọ̀rọ̀ yìí o. Màá jẹ́
Kí ni wọ́n ṣe?
There is, thank God, bàbá ò lose guard. Ah, ó ti tán.
That's why I told the guy, if this man wanted to speak to anybody, problem ẹ̀ nìyẹn.
Gbogbo àwọn tó
He wants to accept to speak to anyone, problem ẹ̀ nìyẹn. He wants to go in any direction, problem ẹ̀ nìyẹn. Ẹ má dá sọ ẹ̀ kò ń ṣe ọmọ kékeré, ó máa láwọn èèyàn tó ń advice ẹ̀, ó máa láwọn ẹ̀, ó máa lójú tó fi ń wò, ó máa ní nǹkan tó ń ṣe. Yeah, just help your own little way. Which,
He wants. He knows what he's an intelligent. Ó lè má kàwé o, ó lè má kàwé o, but he knows what he wants. The way he speak on interview, bàbá yẹn mọ̀ nǹkan tó fẹ́.
Àwọn èèyàn dẹ̀ máa ní mọ́, àwọn èèyàn máa ní more interest jura wọn lọ. Bí báyìí sìn, téèyàn bá wà mí báyìí nínú Justice for Mohbad tó fi make owó, I kind of fault the person. Kò ní láti for anybody, ò ní láti wà faithful or any way to anybody. Tó o bá ní any way kankan tó yẹ pé opportunity ni fún ẹ to develop yourself, to make money or anything through somebody says, yes, ìwọ kọ́ ló rán wọn ló ní kó gbé ìwọ sílẹ̀, but we have to understand our boundary. Just because for your own personal interest does not necessarily mean that the man has to actually align with your own, kò wà necessary. Ṣe help tiẹ̀ tó fẹ́ ṣe. Me tomorrow gan tí Wùmí tó bá sọ pé, "Bàbá Mohbad, I'm sorry, ẹ má bínú," tó dẹ̀ tó join gan, ó ti gbogbo ẹ ti lọ náà nìyẹn. Everybody máa ṣe tiwọn náà lọ nicely ni. Kò ń ṣe bí anybody kó kú.
Màá wò ní pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló pa ọ̀gbẹ́ni ni èmi fẹ́ gbọ́. Kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú àtẹnujẹ tó jáde.
Àní kò tẹ̀ Kó jáde, kó jáde.
Kí ló ṣẹlẹ̀?
So what happened? Ẹ̀hẹ́n, gbogbo adé move on. Okay, gbọ́ báyìí ló ṣẹlẹ̀, ó yá, ẹ investigate, ẹ ṣe ẹ mọ̀, that's all. That's all. And for the issue of Oba, I felt so bad in the sense that Ilé ẹ̀kọ́ gbogbo wa lọ́gbọ́n.
Ìkọjá ìpẹ̀lú.
No, ṣẹ́tìrì, ó kọ́ gbogbo wa lọ́gbọ́n. Àtọ́ba o, àtìjòyè o, àtiwọ́ tó lórúkọ o, àtiwọ́ tó lórúkọ o. Tí issue bá ti ṣẹlẹ̀, tó bá ti gbọ́ pé Mr. Wálé ló rán mi pé kí n lọ ṣe kinní kan, tó dẹ̀ ti gbọ́, immediately call attention pé èmi kọ́ ni o, kí gbogbo ayé gbọ́. Even ní ìgbà yẹn tí ọba pọ̀ bá gbèsè bí àwọn ọlọ́pàá pè wọ́n, she understand, maybe the late Mohbad ò lọ o, àbí ọba gbọ́ o, or ọba or eh?
Má jẹ́ ká máa jà láyé, má jẹ́ ká máa make sense.
No, mo fẹ́ make submission kan náà wáráwá ni. No, it's for us. It's for us.
Hold on, wait, hold on. Nǹkan tó ń sọ rẹ̀, nígbà tí a fẹ́ dárúkọ ọ̀rọ̀ ìyá.
No, clear.
And that was
No, èmi ò sọ̀rọ̀ Liam o. Èmi ò sọ̀rọ̀ Liam o. No, that one is no for me. Èmi, it's not a go area for me o.
Hold on. Ọ̀rọ̀ ìyá.
Eh, ah, no. Mi mo ti rí evidence.
So
Èmi mo ti rí evidence yẹn.
Àwọn bí
Nǹkan tí mi sọ ni pé the name, why the name of the Ọba petition, ọba bá lórí ohun gbogbo tí ọlọ́pàá lórí ohun gbogbo, àbíkọ́ pé ọba tó wà ní ibi tó bá wà, ẹ sọ́lé sí bàbá ẹ̀, mo fẹ́ rí nǹkan kí ló ṣẹlẹ̀, ṣé mọ̀?
Ọba ò tiẹ̀ bá lórí.
Ẹ ti address ẹ, ẹ ti address ẹ, gbogbo àwọn tó yẹ kẹ fún jẹ. Ah, no, lórí case yìí mò ń sọ pé èèyàn purọ́ mọ́ mi àfọba, ṣe understand? No, mi ò blame wọn.
Ọba ò bá
No, issue yẹn kó tó di pé gbogbo wàhálà yìí ṣẹlẹ̀.
Kó tó di gbogbo wàhálà ṣe.
Lórí case mò ń sọ.
Ọba ò bá ní orí ohun gbogbo. Ọba bá ní orí.
No.
Ọba bá lórí.
Lórí case yìí mò ń sọ, tó bá purọ́ mọ́yàn.
Yes. Ọba ò ní láti wá excuse.
Tó bá purọ́ mọ́yàn. Tó bá purọ́ No, àtọ́ àtọ́.
Kò ní láti wá excuse anybody.
Hold on, hold on, hold on, hold on. Bí àwọn Yorùbá, ẹ jẹ́ ká máa ṣe nǹkan.
Please power tap, power tap. Thank you.
Kò ṣe Ẹ má jẹ́ ká máa fi sentiment máa sọ̀rọ̀. Imagine sìn tó wáyé pé mi ní ọba yẹn sìn ẹ tẹ́ǹdọ́ àgbègbè pé èmi ni mo bí ọmọ nígbà kí nǹkan kìnìkan. Èmi ní ọba yín pariwo, èmi máa arrest yín ni. Tí bá ti arrest ẹ, prove ẹ, wàá dẹ̀ gbé sílẹ̀. Ìgbà tẹ́tẹ́ ti bú ẹlẹ́ni tán, ẹ ti bú, kò sí kan tẹ̀ fi wé tán. Why?
The music.
I'm not part of that baby own. I'm not. No. It's not good.
The music.
No, that one is not good.
The music.
Ní tèmi o, mi ò ní fact o, I don't know about it. That baby own, I mean, I'm not even part of it. No.
The music.
That one is no.
The music.
No.
Wọ́n push wọn to that area ni wọ́n sọ bí rárá.
Èyí lè push man to that area.
No, the man
Lọ́jọ́ tọmọ yẹn kú.
Man yẹn.
Ọba yìí ti wá pọ̀ jù.
We are in the world of evidence. Without evidence, you don't talk.
Àní máa yẹn jẹ́ try.
Tọmọ yẹn, no.
Àní máa yẹn ọba yẹn ó try because the time tí wọ́n fi, length of time tí wọ́n fi wọ́ máa yẹn lẹ̀ tí wọ́n fi
No. Lórí ọ̀rọ̀ ọmọ o, I'm not part of it.
Tó dẹ̀ dákẹ́ káláwọn ọba mi
Èmi ò ní kí máa yẹn ṣe àbí kò ṣe, but tó bá ṣe, investigation máa dé bẹ́ẹ̀. Kí ni ẹ kó máa wá like surprise.
Ẹ bá ní sùúrù tó débẹ̀ náà, ó débẹ̀ yẹn tó débẹ̀ wọ́n.
Wọn ò ní sùúrù.
Yeah.
But time tí wọ́n lò láti drag man yẹn.
Jù ipò torí pé orúkọ wà nínú petition or something.
Ó yá, ok, ẹ wo ẹ kápẹ́nì same mistake kápẹ́nì ní àtúnṣe ìpínlẹ̀ kejì, same mistake náà báyìí báyìí sìn.
Bọ́nà tó ṣe.
Ọ̀rọ̀ bí a lọ ní ṣọ́ọ̀ṣì àgbègbè mẹ́rin báyìí tó fẹ́ lọ gbé bàbá.
Èmi kò sọ pé ọ̀rọ̀ bí apalọ̀ ni.
Gbogbo táìgbà tó yẹ kí n máa address issue, ọ̀rọ̀ olóró lè máa parọ́ fúnra yín pé kò tó ṣojú àti kò tó ṣojú ìran aṣọ.
Assumption. Kí ni reason? Kí ni reason? When you don't know the reason, just forget about it and move forge ahead. Forge ahead. À ń kọ́gbọ́n nínú case yìí ni o.
Àní ẹ̀rọ ẹ̀pẹ̀ èèyàn tí ó kì í ṣọmọdé.
Kápẹ́ máa gbọ́ ẹ, ìwọ́n sọ nípa ọba yẹn, ọ̀sọ̀ọ̀sẹ̀ òun ló fèjì èèyàn wẹ̀, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló fèjì wẹ̀, kò sí kò tó ti sọ tó ń pa máa yẹn.
Ok, ẹ fẹ́ ẹ̀rín ẹ̀pẹ̀ èèyàn.
Sọ pé this is a big lesson fún gbogbo wa. It's a big lesson. Ìwọ tó bá ti lórúkọ, tó bá ti gbọ́ pé lágbájá sọ pé nǹkan báyìí ló ti kúrọ́ mọ́ ẹ, kíákíá kíákíá.
Kò ní láti jáde, kò ní láti rush báyìí. Ọba ò ní láti rush jáde.
No, Not now ni mò ń sọ initially. You didn't get me.
No.
Initially.
Ìṣẹ́ ìwòlọ́ba yóò ti kápẹ́ máa gbọ́ kápẹ́ ìfowópamọ́ ní ọjọ́ kẹta ọjọ́ kẹrin tó ọmọ yẹn kú ní ọba ti jáde ní kóhùn ọmọ Samuel ọdún kan.
Exact.
So
Àní ìyẹn kọ́ lèmi ń sọ the music.
Ẹ so ṣe wọlé tí wọ́n fi àfihàn.
Ìyẹn kọ́ ni mò ń sọ.
Aláyé ọba yẹn ò tiẹ̀ ní láti.
No, I understand.
Àwọn ọba wọn máa dá inú ẹni.
Kíní yẹn ò ṣẹ̀ṣẹ̀ jáde. No, you don't understand. Ìgbà tó ti ṣe kí ìgbà tí gbogbo ẹ̀ mò ń sọ pé ó yẹ kẹ́ àgbà àwọn orú ọ̀rọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ tó ní kálukú ti yá. Ń gbọ́ ìwọ kí ló tó fi lọ dárúkọ mi ń bì báyìí? Ọmọ yẹn tó kú lèmi ń sọ, kì í ṣe ń sìn. Ìsín.
Sọ báyìí. Kí lẹ̀ ń sọ ẹjọ́ mi tàbí lọ kí lẹ̀ ń sọ báyìí?
Kò ní láti lọ máa dárúkọ, kò ní láti máa jáde.
Ọba yìí tẹ̀ ti sọ ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin ni ọba yìí ti sọ. Ó ní bóun mọ Sam Larry rí, ó ti sọ. Tó bá dé mọ̀ rí, ṣèbí investigation máa dé bẹ́ẹ̀.
Kò ní láti máa jáde, òun kọ́ ló bí wọn, jẹ́ kó fẹnu kọ, ó sì mọ̀ pé ó máa fẹnu kọ.
Ṣé mo wá jọba, wọn máa dá inú bí social media bẹ́ẹ̀ pátá.
Ìfẹ́ àjẹ́ kí n tètè wá sọ fún ẹ, jẹ́ let me even bust your bubble yẹn.
Èyí tẹ́kùn pẹ́ sí.
Sori Brian ò tiẹ̀ wá wà, kò tiẹ̀ wá, kò máa kò tiẹ̀ kí ẹ̀, ó kò tiẹ̀ káǹtì ẹ̀ sí ẹ̀.
Èyí ló sọ̀rọ̀ sí sọ̀rọ̀ wa.
Èèyàn tó gbé abroad na modern ọba kò kí ẹ̀. Ṣọwárà àwọn tiẹ̀ ló ní problem pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Àwọn tiẹ̀ ní problem gan pẹ̀lú gbogbo àwọn tẹ̀ ń ṣe because so the way tí ló fi ń bí àwọn tiẹ̀ yóò really ó tiẹ̀ gbogbo action yìí ẹ̀, àwọn tiẹ̀ ló sì ń take gbogbo action yìí.
Captain, common sense ẹ̀ ní kíní yìí ẹ̀, kò sí kan tí ó lè ṣẹlẹ̀, kò sẹ́yìn kan tí ó lè wùwà kan, but tásìkò bá ti tó, investigation máa wá, ó máa lọ síbẹ̀. Ok, nígbà tí tó rọ̀ yìí kú, tẹ drag ẹ̀, ó bọ́ta, ó dẹ̀ fi statement sílẹ̀. Nígbà tẹ tó wá fẹ́ drag ẹ̀ again, ẹ wá lọ ń gbé picture ẹ̀ pẹ̀lú ọmọ ẹlẹ́kùn ló bí wọn. Ibẹ̀ ló kálukú tí wọ́n á ń sọ èyí tó rí pẹ̀lú oyè yín.
Yes.
Kò ní ọ̀sẹ̀ náà.
A lot of things was said. Ọmọ wọn for like almost 4 months of the drag man yìí, wọ́n drag ẹ̀ every day.
Back to back.
Ẹ wá ní pé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà nígbà tó dé kóòtù tó ń gbẹ́rù tó ń sílẹ̀ fún yẹn, òun náà wò pé iye ṣé kan tó ń wá sí kò fún
The music. Mo fẹ́ béèrè nǹkan, ṣé àwọn tó wà ní detention yẹn, nítorí mi ò wo fídíò wọn, ṣé wọ́n drag ọba lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọdé?
Na where you dey put all this?
Ẹ́ no na ṣé mo mi ò wo kíní wọn, orí Facebook èmi máa ń wà for a long time, so you understand? Eh? That is why me, I don't talk about them. Those in the detention, I don't talk about them because I don't really know much about them.
Àwọn kan tẹ̀ sí sọ pé àwọn kan tẹ̀ sí sọ pé ọba yẹn pé wọ́n ní wọ́n rí ibi tó ti ń ṣe threesome pẹ̀lú ọmọ yẹn.
Ẹ na ẹ wọ́n ti kọ́ rí mọ́.
Ah ah. We're not talking about èèyàn kékeré o.
Captain, captain.
Yeah.
Ọ̀rọ̀ ọmọ yẹn, èèyàn yẹn kọ́kọ́ wá sọ fún mi ní DM, èèyàn tún pè mí ní orí WhatsApp. Oye, èèyàn tó gbó yẹn, èèyàn tó gbé sórí yẹn jáde ni o. Mo ní pé rárá sẹ́ ẹ̀, ìyá ẹ̀, ìwọ fẹ́ fẹ́ràn sí mi lọ́wọ́ lélẹ̀ wípé ìyá ẹ̀.
Wọ́n yà wá jẹ. Yà wá jẹ.
Àwọn gbé fáwọn arífá àtàwọn yòókù. Oye, nígbà tó wá máa wà arífá, bòbá ìwà nípa Ọlọ́run gangan ló mú wọn ní pé ṣègbóhùn kan sọ kékeré ni ní pé kí lórí táwọn náà ṣe fi tiwọn kún.
Irọ́ ni o.
Ah.
Àní mo sọ fún ẹ day one ṣe mo sọ pé.
Táìmùgbà yẹn ẹ̀ òṣèré táìmùgbà tí kìíní yẹn ó ti yẹn tèmi ò wọ́n lọ sọ pé àti justice lèmi. Oyè wọ́n lọ máa bá àwọn èèyàn ní DM nípa àti justice ní mi, àti justice ní mi.
Ta ló wá wà bí ń sìn?
Oyè yín.
Sórí ibi tí ọ̀dà dúró sí, ibi tí ọ̀dà dúró sí, ọmọ ibi èèyàn tó máa pẹ́ ìlú tó máa yẹ kó dó sí nìyẹn.
Oya.
Justice.
Oya, most of àwọn èèyàn tó wà lójú window, tí wọ́n máa rí lójú window tó ń yọjú. Ara ń tí wọ́n mi ò lè jẹ́ kó wọlé. Ìwé àwọn kan tí mo ti sọ tipẹ́ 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 tó ẹ̀ṣẹ̀ wà lẹ́sìn.
Ló ti wá ń ṣẹlẹ̀.
That's why mi ò ṣe lè wà fún àti wọlé wá mọ́.
Yóò wá fẹ́ lọ́lìdí ẹ̀ lẹ́kọ̀ọ́ sí i, kò máa wọlé jáde sí ẹ lọ.
Ìyẹn ọmọ ọpẹ́ tí mo tó ń parí Èkó ló ń ṣe lot of things ẹ̀ tí mo travel out lọ sí à mo ní òun pọ̀ tí mo fẹ́ ṣe náà. So ṣé ìparí máa kéjì mi mọ́lẹ̀? Àánú.
Irú àwọn àtàwọn ìfẹ́ jẹ gómìnà ń sìn la máa lọ ní alọ́ ń bá ọkọ̀ jẹ. Tó bá ṣẹlẹ̀ lóòótọ́ tí mo tó ṣẹlẹ̀ tí wọ́n lè fi ìdí ẹ̀ múlẹ̀, you talk am. But ẹ bá tí get it right, ọmọ, forget, kò sí ẹsẹ̀ tá a nílẹ̀, kò séèyàn tí wọn tí ò lè jẹ̀bi tó bá ti fẹnu sọkúsọ. Anybody náà lè fuck up. Tó bá ti lọ fẹnu sọkọ tí ò yẹ kó sọ, ò lè jẹ̀bi. Kò séèyàn tó wà pa pé madam mi sọ pé ọba bá lórí ohun gbogbo. Kí ló ọba ò bá lórí ohun gbogbo?
Wọ́n bá ṣe òfin máa mú.
Ọba ò bá lórí ohun gbogbo, but tí ọba bá wà ní orí right ẹ̀,
Wọ́n máa mú òsọ.
Tí ọba bá wà ní orí right ẹ̀, ọmọ tí ẹ lọ bẹ̀rẹ̀ lẹ́ni jẹ́, ó máa bá ní orí yín because but tó bá sí lórí right ẹ̀, kò bá lórí ohun gbogbo kankan. Tó bá hùwà burúkú lóòótọ́, of course, but tí ó bá hùwà burúkú, tẹ wá lọ ọjọ́ àgẹ̀dẹ̀ lẹ́ni à, ó máa bá lórí yín, ó máa end up láti wá nǹkan yẹn máa ṣẹlẹ̀ ní ọba ò bá lórí gbogbo, ọba kọ́kọ́ ò bá lórí ibi tí ṣe wà yìí.
Ọba ọkọ̀ bá lórí mi kó lè sí.
Nígbà tí ọba omi ò rọrùn mi ò pẹ̀lú ọba. Òótọ́ ni nà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọba ìlú mi gan lè pè mí sí mítì tí mi ò ní dá lóhùn, kò necessary. Ọba ò bá lórí mi, but téèyàn bá lọ hùwà burúkú tó lọ kọjá àyè sí ọba, ọba ti bá ní orí ẹ̀ nìyẹn. Ó máa ọba ìfà ò ní láti jẹ́ ọba. Téèyàn bá hùwà burúkú tó bá
Ọba bí àjọjẹ olóbì àjẹyàn.
Yeah.
The music tó jẹ́ iṣẹ́ submission mi tọ́ mi. Kíní is for all of us. Gbogbo wa ló kọ́ lẹ́gbọ́n. Gbogbo wa ló kọ́ lẹ́kọ̀ọ́. No, mi ò understand nǹkan tí mò ń tọ́ láti sọ ni. Gbogbo wa ló kọ́ lẹ́kọ̀ọ́. No, orí èmi sìn, okay, let me use myself as an example. Let me use myself as an example nsìn. Bí a mo jẹ́ èèyàn kan tó lórúkọ nsìn, wọn láwọn ọmọ kan tí mò ń ránṣẹ́ nsìn. Ẹ́ kó máa ní pé à, ó lọ ṣe àṣemáṣe kan, kó wá ní pé mi ni. Ṣe understand? Mo lè má mọ̀. Ṣe understand? But mo ní àwọn tó wà lókè tó lè pè mí pé à, ọ̀yẹ̀ kan máa sọ nǹkan nípa yín o, yí pé à, madam, ó ní pé nǹkan báyìí, nǹkan báyìí. Àti ṣe pé mi ò bá gbọ́. Tí bá gbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ máa ní, ẹ ti yà pé ẹ mo lórúkọ, má borúkọ mi jẹ́, mo níbi iṣẹ́ ránṣẹ́, má sún mọ́ mi rárá rárá, mi ìfẹ́ lórúkọ bẹ́ẹ̀, ẹni tí lè rárá pọ̀. Mo sì ní sọ nìyẹn pé gbogbo àtàbá, gbogbo àwọn tó bá lórúkọ, táwọn yẹn bá ti ń fi orúkọ wọn ṣe gìgìgì, tẹ́ bá ti gbọ́, ẹ tètè sí ẹni yẹn dànù.
Ọjọ́ kẹrin.
Ẹ lé ẹni yẹn dànù.
Ni ọba yẹn ti.
No, initially lèmi sọ, kì í ṣe ìgbà tọmọ kú. Oh, tí understand.
Pé hold on, okay, ṣé you see any petition outside before Mohbad?
No. Ṣé àfi tí wọ́n tún rí?
Initially. Okay,
Tí ẹni ò bá mọ̀, mo ti fi clause sí i.
Hold on.
Tí kò bá mọ̀, kì í ṣe fault ẹ̀.
Kí ló dé èèyàn máa ń sọ lẹ́nu báyìí? Gbogbo ọ̀tá wà yìí.
Àti tí ẹ bá competition fún mi sìn, wọn ò ní wá bá mi ni.
Ọmọ I don't Abeg me, abeg, I no wan abeg.
Ọ̀rọ̀ pé
Ah. Common
Let's forget about it. Don't worry, let's forget about it. Oya.
Hold on, hold on, wait, hold on. Captain, captain. Nígbà tí Mohbad kú ni gbogbo wa ṣẹ̀ṣẹ̀ mọ̀ petition.
No.
And petition yẹn kẹ̀kẹ́ nígbà táwọn ọlọ́pàá address ẹ̀ fún wa, wọ́n ní pé àwọn pe Mohbad, ní pé Mohbad ní ò padà yọjú. Èwo tó wà ní ọba tẹ́yìn tún gbé Mohbad?
Kí n jẹ́ explain, jẹ́ kí n explain petition yẹn fún yín again tí wọ́n bá understand. Personally, ti ṣe wà mí báyìí.
Okay, mo ti understand music. Ó ti ṣàlàyé nǹkan kan sí, mo ti understand.
Let me explain this
So let's forget. Wọ́n ní wọ́n pè, wọ́n ní wọ́n pè. So mo ti understand, mo ti understand. So Mo ti understand, mo ti understand.
Ti ṣe wà mí báyìí. Àwọn èèyàn tó mọ̀ mí, Àwọn ọ̀rẹ́ mi tó mọ̀ mí,
Nǹkan tí mo tà sí tẹ́lẹ̀ nù.
Àwọn ọ̀rẹ́ mi tó mọ̀ mí, àwọn pàdé, àwọn bí àbúrò gbà mí tó máa ń ní issue, wọ́n máa ń reference orúkọ mi. Kò ní ẹ́sì mi pé mo wà part of
Èmi kò ti sọ kí ní ẹ̀ ṣe Gbẹ̀ngà kan ní ẹ̀ ló tún èmi ṣe rí. Mo lè máa ń lọ sí àwọn ibi títí máa lọ títí máa fowó padà yẹn gba star tó kọ́ máa fún mi lága ńlá oye because mo ti Na normal thing, na normal thing for street, na normal thing.
Ọlọ́tẹ̀ nìyẹn.
Ah, ṣé
Ní ti ṣe wà mí báyìí ẹ̀, the music.
Ah, ṣé o bọ captain ni? Ah, captain bá.
Àwọn èèyàn máa ń reference mi, àwọn tó jẹ́ àwọn àbúrò pàdé mi, ó kọ́ máa reference mi, ó kọ́ máa mo kàn máa rẹ́rìn-ín gbà mí tí máa gbọ́ ni ọ̀tún tó bá tó wà serious ló máa tún máa sọ pé I did not send them. Sí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin, mo understand. Ah, ó mọ mí ni èmi ọmọ èmi lélẹ́kùsì because ibi tí wọ́n ti ń wọ́n sùn ní lóòótọ́. Do you know Sam Larry before? I knew him in fact, mo ti mọ Sam Larry, ó sì wà very very young. You understand? So ẹ tó bá mọ Sam Larry is a friend of all of them, including Mohbad himself. Ibi tó ti ń wọ́zù nìyẹn, location tẹ̀ tó ti ń wọ́zù nìyẹn. Tẹ̀ bá mọ̀, Elégùṣì yẹn ló ti ń wọ́zù.
Mohbad gan tẹ̀ tún kọrin ní pé tówó mi ò bá pé màá pe Sam Larry wá.
Yes. Ibi tó ti ń wọ́zù nìyẹn, you don't know Sam Larry before.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó kọ́ bẹ́ẹ̀.
Sam Larry in that area dàbí MC ní Oṣòdì, you are something like that. Bóun náà ṣe rí ní òṣèré ní kàtìgbé rí ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ náà.
Gbogbo wọn, ọ̀rẹ́ gbogbo wọn ni, kò ń ṣe pé bóyá Naira Marley nìkan ọ̀rẹ́ Sam Larry yẹn, ọ̀rẹ́ gbogbo wọn pátápátá, all of them.
Sam Larry àti Mohbad wọ́n close gan.
Even Náírà gan sọ pé ó close mọ́ Sam ju òun lọ.
Ah, ah. Yes na.
Yeah, ọ̀rẹ́ gbogbo wọn ni. So nínú petition yẹn kò sọ wípé, petition sọ wípé ó sọ wípé àwọn yẹ kò ní pé ọba ló ṣe, ó ní wọn bí yẹn reference pé ọba ló ń rán wọn. You understand? So therefore, mi ò lè sọ wípé àwọn ọlọ́pàá pè padà because onírọ́ làwọn ọlọ́pàá. Mo lè sọ pé wọ́n pè padà because I'm not there. That part I cannot ascertain what actually happened for the fact. Yeah, but for the fact that the man came out and made a statement wípé òun ò mẹ́ni báyìí rí nígbà tí àwọn ìfẹ́ máa drag ẹ̀ from beginning of this matter.
And
That part pé ó lóun ò mọ̀ rí, kílẹ̀ tó fẹ́, kílẹ̀ fẹ́ kó sọ.
And kò dẹ̀ séyàn kankan tó mọ̀ nípa petition yẹn òun ti gbà tó kú tán náà.
Ìgbà tó dẹ̀ lóun ò mọ̀ rí, kò sí àwọn tó sọ pé òun ò mọ̀ rí.
You are right, you are right. Kò sẹ́ni tó mọ̀ lóòótọ́. Yeah, kò sẹ́ni tó mọ̀.
Yeah, wọn ò lè jáde wá counter ẹ̀ pé àwọn ó mọ̀ wọ́n rí o.
Gbẹ̀bí Fáláre.
Ó lóun ò mọ̀ rí, ó ní kò kì í ṣe family òun. Kílẹ̀ tó fẹ́.
Ní after 4 weeks àbí 5 weeks àbí 2 months gan tó ní pé òun mọ̀ rí, lè ṣẹ̀ṣẹ̀ wá ní pé òun ló bí Liam. Ẹ wá ló ń gbé picture ẹ̀ kiri, ẹ wá ló ń sọ oríṣiríṣi nǹkan, gbaná ló ń ṣe, kìnnìkan kìnnìkan ló ń ṣe, ẹ wá ń wá comfortable nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ṣé mo pé tó bá dúró lórí pé wọ́n sọ wípé Sam Larry ló bí Liam tí wọ́n pariwo, ó mọ̀ pé wọ́n sì lè máa ní problem tẹ́lẹ̀.
Wọn ò tiẹ̀ ní àjẹ́ tí kò sí nǹkan tó kàn pẹ̀lú ọmọ.
Orí ẹ̀ náà dẹ̀ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹgbẹ́ ọmọ ọlọ́mọ tí ẹgbẹ́ mọ́tò ọmọ ọlọ́mọ ẹ̀ ti gbogbo all those nonsense ẹ̀ ní láì ṣe é náà.
Ẹnà DNA issue ó yàtọ̀ sí pé daddy ọlọ́mọ kí ló pọ̀ pẹ̀lú.
Ẹ lè sọ DNA láì bá gbé picture ọmọ ọlọ́mọ jáde náà.
Yes na.
Ọmọ tí ó ti pọ̀ ọmọ ọdún kan.
Wọ́n kàn ń drag ọmọ yẹn ló ti máa ń dùn mí gan bó ṣe máa ń
drag ọmọ ọlọ́mọ, ẹ drag ọba ọlọ́ba, ẹ drag ṣé yẹn.
It's unfair.
Ẹ wá
Ṣé wàá di justice ni?
Wọ́n ń ṣíkù kan lè tẹ̀ láìkì. Kò dá, kò dá máa nà kò dá wọn. Gbogbo àwọn tó bá ń ṣe búrẹ̀ kó jọ nítorí Ọlọ́run, kó bá wa stop. Kó jọ nítorí Ọlọ́run, nítorí ìkúnlẹ̀ abiyamọ. Èèyàn lé wọn ní ìkòkò nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun tí ń jáde. Kó jọ, kó jọ, both platform, both platform, kó jọ nítorí Ọlọ́run.
Wọ́n bá ti ń drag ọmọ yẹn, kò bá jẹ́ bí tẹ́pọ́ tí ń sọ̀rọ̀ justice for Mohbad, tó bá ń bú ọmọ yẹn, bá máa ń kúrò ní, because I used to feel like, is this one necessary? A fẹ́ mọ nǹkan tó pa Mohbad ní àsọ pé kẹ́ máa gbọ́mọ lọ́mọ ṣépè now.
This man gbogbo àwọn tó wà
Is that boy, is he at fault tó wálé ayé ni àbí what? Is already
The music ó yẹ kí n máa gbọ́ pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn lọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ẹ má bínú.
Kò tí tán. Okay, sorry.
À ń ṣe àìjá náà ni àlù tí wàá ti gbọ́ dé ìwọ̀n sọ̀rọ̀.
So bí mo ṣe ń sọ lọ.
Okay, no problem, no problem.
Kọ́ try láti detect láti máa drag ọmọ yẹn, kọ́ stop gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. And àwọn kan dẹ̀ wà pé me, I see this justice for Mohbad thing as àwọn kan wà ó ti ń sọ personal vendetta. They try to drag themselves, take it out of justice for Mohbad and turn themselves to personal issue láàrin ara wọn.
See, Torí ibi tí wàá ti mọ̀ ní pé hold on, hold on, please, wait, hold on, má bínú.
Wọ́n gbé issue
Ibi tí wàá ti mọ̀ ní pé Hold on, please, hold on, please.
wọn kúrò online now. Kọ́ lọ It gets people tired.
Please mute, please. Ṣe yàwó tá à ń ṣe justice for Mohbad yìí, there is no love between us. I love ara wa and a dẹ̀ tún mọ mí nǹkan tá stand fún. Mohbad stand for light. Ó ṣe wá jẹ́ pé àwa gangan la máa ń ṣe òkùnkùn ara wa, àwa gangan la máa ń bà tara wa jẹ́. A ní pé àwọn wá justice fún bọ̀bọ́ yìí ń sìn, bọ̀bọ́ tó yẹ pé light ló dúró fún ilé ayé ẹ̀. Àwa táwa wá justice fún, àwa gangan wá di ẹni bí, àwa gangan ni a máa record ara wa, àwa gangan ni a máa ṣe ìwà bàjẹ́ jù. Èyí ọjọ́ mọ́dé ń sìn tó yẹ kẹtù treat ọ̀rọ̀ mi, ẹ̀ tún bára yín jà ní ojú ò lè fẹ́ ṣe òpè lè dà. Ètò aṣọ justice di nǹkan míì. Ẹ ti láìkẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́ jù, àwọn ẹjọ́ ẹlọ́jọ́ tẹ́ẹ̀lì rí nǹkan gain, ẹ ti láìkẹ́ ẹ̀ jù. Why? Ọjọ́ òní ara àwọn tí mú mi yìí tí wọ́n jà tó àwà ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ lè máa bára yín jà. Èyí justice for Mohbad yìí, èyí náà lè máa gbàdúrà, èyí náà lè máa ṣépè, èyí náà lè máa gbógun wá, gbogbo nǹkan ló pín sára yín. Wá, kí ló ṣẹlẹ̀? Tó bá ti wò ó pé justice yìí ti sú yín, bóyá kẹlọ àwọn family yín, kẹlọ máa ṣe justice pẹ̀lú àwọn family yín. Why tẹkọ̀ ń pollute everywhere? Ọ̀rọ̀ wọn ní wọ́n pé wọ́n ní wọ́n pé wọ́n gbé mo sọ pé kí ló ṣẹlẹ̀? Látọ̀dọ̀ Friday ń sìn ọ̀tọ̀, why now? Because ẹ ti ń ṣe láti 9 months ago. Because ẹni bí ló pọ̀ jù nínú wa, ẹni bí. Ẹ kò enjoy kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ lọ́rọ̀, kíkẹ́kọ̀ọ́ máa expect kí téèyàn bàjẹ́. Why? Ọmọ mi sàtìkà easy o.
The music.
Ráyè.
Báwo? Èmi náà dọ́gbọ́n bí sí díẹ̀ ní ọdún máa ti lọ ṣe prayer lọ́dọ̀ àbúrò mi.
Mr. Friday, good afternoon, sir.
Good afternoon. Ẹ jẹ́ kí mi bọ́lẹ̀ náà because mo ní problem pẹ̀lú àyà mi nǹka, màá dẹ̀ sọ reason.
Ẹ oya, no.
Ẹ tó bá fẹ́ gbé padà wá sókè, ẹ gbé wá sókè.
No, rárá, no, rárá.
No, ẹ gbé padà sókè.
No, ẹyẹ sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ bá
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ẹ̀ the music. This is my bẹ̀rẹ̀ látòrí ẹ̀ ni. Nígbà tó ń ṣẹlẹ̀ sí ẹ tọ́lọ́ fẹjọ́ ẹ̀sùn àwọn ti justice. Gbogbo most of them go against wọn, bú ẹ, bú ẹ, bú ẹ láìṣẹ̀ láìrò.
Wọ́n gbé personal ohun tó ṣẹlẹ̀ láàrin wa àti girlfriend tí yóò kàn justice, wọ́n kì í wọ́n gbé síbẹ̀ as most of àwọn platform yìí ó jẹ́ bí apalọ̀. I will tell you the reason. Ọ̀rẹ́ mi ló dúró lókè yẹn. Day one, pé orí tí máa ń kọ láti bí 8 months fún ẹ, màá ní àtòkè náà tí wọ́n nù mí nígbà tí mo pé mi má dá sí because side tí mo fẹ́ lọ dúró sí yẹn, àwọn wanna be, àwọn lazy ló pọ̀ ń bẹ̀, àwọn ìwé náà.
Bẹ́ẹ̀ni. Ẹ oh, okay, oh, Mr. Friday ti sọ pé. Oya, Mr. Friday, oya.
Mi ò jábọ̀ kọlù pé Kọlù ń pè.
Okay, all right. Okay, all right. Yeah.
Èmi àti ẹ à ń ṣeré lóru, ara máa ṣeré ọgbà tó ń pè láti justice, orúkọ mi ò kúrò because ó ní nǹkan tí mo máa ń rí nínú èèyàn tí máa fi dúró tì í. Gbogbo apáta ní other side of life. And tí bá dẹ̀ so loyalty mi pẹ̀lú anybody lágbá gbogbo àwọn tó yà àbúrò mi pọ̀ náà, mo lè máa lọ bẹ̀rẹ̀ everyday, màá máa ṣeré tó wù mí náà, but mo rò pé no, nǹkan tí bàbá yìí stand fún jẹ́ stand fún bó ṣe pé lórúkọ anti justice nìyẹn ni mo fẹ́ lọ dúró ń bẹ̀. I will say something today. Inú mi dùn pé àyà mi ká, I don't have problem with you. I'm just joking. I will tell you my mind. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹ̀. Àwa náà ṣe protest in London, kò sí wàhálà, àgbọ́ ẹjọ́ àgbọ́jà. Only God took that glory. Ìpè àṣẹ. In fact, let me shock you guys. Ibi tá ti step game wa dé, I will give you guys for free. You understand? Àwa máa tún lọ bá MP, different MP bọ̀wọ́ wa sọ̀rọ̀ to write to the government. Ohun tí ò ṣẹlẹ̀ ní bá fẹ́ dá sí nígbà àtúndì result ibi tẹ́mi ṣe máa ń ṣe ní òfin ẹni. Mo ní opportunity láti bá bàbá Mohbad sọ̀rọ̀. Up to this moment, mi ò fẹ́ bá bàbá mi ní láti bá bàbá Mohbad sọ̀rọ̀ because before this buha ní ìmọ̀ bàbá Mohbad rí, bàbá Mohbad ò rí mi rí. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú àyà mi, ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ kí gbogbo wa ká ṣe dáadáa ni, ká dẹ̀ turn a good fighter. Mo ní àbúrò lórí Facebook yẹn gbà tó tí fracas bẹ̀rẹ̀. I gave her my support, but one thing, I will never sell out. I will never sell out my pé mo fẹ́ betray. In fact, she did so many show for me. I only did one show pé, ah ah, ọmọdé ìfìyẹn lẹ̀ náà kò fi mí lẹ̀ jẹ́ kẹ́mi máa lọ lọ mi, you understand? And I did it, everything went down good, you understand? Because ìjà tá a jà lẹ́nu, a lè padà ríra wa lọ́la. Nobody is my enemy. Mo ti wà á bìkan rí tí màmá ẹ sábọ̀, he gave 2 million all because wọ́n rí mi bẹ̀, you understand? I've used my power against her ní London. That woman ò rí, but we live, we part to become friends again. That woman, ọkọ̀ ní pé mo wà ń bẹ̀, and he gave ₦2 million. Ó tún lọ pé àwọn màmá yẹn, tún lọ pa àwọn followers ẹ̀ kó wó ìjà tèmi àti wọ́n jà. Àyàmí nǹka ibi tí mo ti kọ́kọ́ ní issue lélẹ̀, èmi máa ń like èèyàn tó bá dúró bí activist, tó dúró, tó stand for something. We went for protest, gbogbo nǹkan lọ dáadáa. Alẹ́ ọjọ́ yẹn, everybody give you gift, I give my little tí mo lè fún ọ. Nǹkan kékeré wá ṣẹlẹ̀, like wọ́n send the voice note sí mi. Voice note yẹn, because that moment you're the reigning of that moment, you're the giant, you're a boss lady as at that period, you're iron lady as at that period. Ẹni tó bá dúró yẹ kó máa ṣọ́ra láti ṣubú, torí a lè ṣubú. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà, mo máa fẹ́ pé mi ò lọ́gbọ́n, but because I believe in God, bẹ́ẹ̀ mi ṣe gba Ọlọ́run mi gbọ́, ó yàtọ̀ sí bí ẹni pásọ̀ ṣe gba Ọlọ́run ẹ̀ gbọ́. My God has never made me a beggar, nítorí pé mo máa ń dúró fún nǹkan kan tí mo bá like. You fought the battle. Ẹ̀jẹ̀ ìjàjà yẹn, ẹnìkan pé bí ẹ pásọ ẹ Mr. Muiwa o, wọ́n wá send kankan sí i, wọ́n ti ẹ̀ delete ẹ̀. As at that moment, Kò yẹ kó ẹ show anger no matter what, because you are in the same team. Ohun tí àwọn other party fi ń ra ìdí yín kò ju pé they are more experienced in this game you call justice for Mohbad. They are more experienced. Tó bá ṣe mistake, wọ́n never cast ara wọn. That is they call reality. Ó lè jẹ̀bi, wọ́n lè mọ̀ pé ó ń lọ sẹ́wọ̀n, but wọ́n ever gbé ṣubú bó ṣe yẹ kí. Ṣé ìyàwó Mohbad ò fọ́nbù ta ni? Ó fọ́nbù, ó sọ̀rọ̀ ta, but they defended her very very well. Each time tá a bá ti rí light, ẹ̀yin tẹ jẹ́ justice yẹn gangan, because most of you guys fún ẹ̀yin tẹ jẹ́ Muslim, tẹ jẹ́ strong Muslim, tẹ jẹ́ strong Christian, ẹ fura. I will never think my resources, my power under person tó bá ti lóun ò mọ Ọlọ́run, òun ò gbọ́ Ọlọ́run gbọ́. Ibi tẹ́ ti kọ́kọ́ ṣe gbogbo yín ti ṣe mistake nìyẹn, gbogbo yín tẹ́ di
No, wrong gan, very wrong thing.
Tí bá jẹ́ kọ́ Muslim, tí bá ti rí ẹ pé olóòrùn mọ Ọlọ́run, ẹ wo màmá Musa mi sẹ́yìn fún ẹ, torí pé mo máa rí pé ó máa kó bá mi. I predicted this thing on this platform every day pé èmi amọ̀yọ̀ lókè wọ́n ti wọ́n rí pé ọmọ abẹ̀sí ní ṣe yamayama yamayama ẹ̀ là ń rí every day. Baba Mohbad may not be a perfect man because of his son, because ìlú òyìnbó lè ní gbé, mi ò sọpọlọ mi nù sí ìlú òyìnbó. Téèyàn bá kú sínú ilé, inú ilé náà ti ń kẹ̀ṣọ́ ròde, wọn ní lọ kẹ̀ṣọ́ wá láti ta, nítorí pé ìlú òyìnbó ni mò ń gbé, mentality tó wà lórí mi mo ṣe.
Báyìí ìgbàyà mi ká ó kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn jẹ.
No, mi ò bá jà, you understand?
Okay, Anika, you are coming this side now. You are finished Baba in the other side. You are coming this side. The music don't carry her up. If you see what she did in the other side.
I will tell her to her face.
Anika, that's not how to talk, eh? I like you before, but here now, I'm just angry.
Èmi ò báyọ̀ jà, mi ò dẹ̀ believe pé kò sí gbogbo ara lè ṣiṣẹ́, my dear sister.
I'm just angry. Okay, they pursue you from that side. You are not coming here.
Mo wà confused títí títí tí dẹ́rù ti bà mí títí títí tí ṣe sọ.
There's a limit you can talk.
Because the same allegation nígbà tí wọ́n arrest Ayamika, mo sọ bí báyìí, mo ní before police will arrest Ayamika, wọ́n ti rí gbẹ́ kan.
There's a limit you can talk.
Ṣé mo sọ àbí mi ò sọ?
Let God be disgracing of
Mo ní kí wọ́n tó lè lọ gbé Ayamika, Ayamika ti yàgbẹ́ kan either lórí platform ẹ̀, àwọn èèyàn ti comment tó yẹ kó comment. Mo mọ bí Nàìjíríà ṣe ń wọ̀. Ẹni pé bàtà ń pariwo bí báyìí pé ẹ má bu ọba. I thank God the music kò ever bọba rí and kò pẹ́. Àbúrò mi òòṣà ó gbé ibi tí wọ́n ti pe oní Bible kan tó tí ẹ̀ ń tọrọ ẹ̀ tó ń yí Bible tó fi ń dìfẹ́ mẹ́lẹ́lẹ́ni. Mo ní àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe as a speaker, gbogbo yín ni Ọlọ́run ti fún ní
Go and beg Baba what you said this afternoon. Eh?
Understand? Gbogbo yín tí Ọlọ́run ti fún yín ní voice.
They have already cut your audio. Go and beg Baba.
But if not careful, tẹ́ ẹ̀ bá lo voice yẹn dáadáa, èèyàn fi ṣubú.
Even though he did what you said he did, it's not good as a justice.
Because one, the day tí Àyàmíkà sọ pé tó ń sọ fún Girigori scientist pé òun fẹ́ máa lọ ṣe show, pé òun fẹ́ open account, I was there, mi sọ̀rọ̀.
You're not supposed to come outside and say it out. Abeg, una just dey
Mo máa ń follow ẹ̀, mo máa ń wò ó pé òkè ẹni ní Nàìjíríà, ẹni yìí láyà, mo like vibe ẹ̀, you understand?
Abeg, me I come back again.
Bible ní ẹni tó bá dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá dé, tí ìdájọ́ bá dé, tó bá bá burúkú lọ́wọ́ ẹ̀, burúkú yẹn ló máa rò instantly.
Running to this side because the music did not understand. I don't know what you have done this afternoon.
I'm begging you today. I'm begging you today, stand for something. Don't Don't support anyone.
Please let me come back.
Don't go to any platform. Dúró lórí platform ẹ, your page, build your own fan page. Mohbad's case will go. You will be a voice to widows. You will be a voice you can fight. So many people after this justice for Mohbad, they have no life already. And I know ibi tí game yìí lọ, ìgbà tí game yìí bẹ̀rẹ̀, reason tó ṣe ṣubú lẹ́ẹ̀kọ̀kan, everybody is looking for recognition, a power, a place. Wọ́n ẹlòmídà, àwọn ẹlòmídà fẹ́ ṣí foundation, wọ́n fẹ́ lójú case yìí pé àwọn foundation tó láti máa gbá Nigerians. Because so many of these standing for justice, wọ́n ní iṣẹ́ tí wọ́n ń jí lọ, wọ́n ní iṣẹ́ tó máa lọ. Ẹlòmíì ò ṣe night, kò mọ tó pè ní night, kò mọ tó pè láfíìlì, kò mọ tó pè ní morning. Òun ni ó ṣe easy tá à ń ṣubú lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Èmi ò support anybody. I'm not for Baba Mohbad, I'm for Mohbad. Ikú tó pa Mohbad, torí pé ìlú òyìnbó lè ní gbé ikú tó pa Mohbad lè but òótọ́ ọ̀rọ̀ èyí ní ká má sọ òun. Today may be a new day for you. Ẹni tó fi padégún lánàá, tó fi ń bú yín kiri, Ọlọ́run lè change ẹ̀ tó bá ti rí vibe ẹ, tó bá ti rí nǹkan bó ṣe ń lọ. Ibi tẹ́bi tí ní tí mistake kan ti wá nígbà tó ti lọ ṣe protest tán, tó wá rí tẹ wá rí Wọ́n delete message. Ó yẹ kẹ́ jẹ́ sára kẹ́ fight internally pẹ̀lú ẹni yẹn direct. But ẹ gbé kúrò bẹ́ẹ̀, ẹ fìbínú sọ̀rọ̀ ń ta. Ok, ibi
She has done another one o.
Pé ah, ẹ wá ẹni lọ sí police station, ó dé. Ọ̀rọ̀ bí apalọ ni mo fẹ́ sọ yìí, bí èmi ṣe máa ń ronú nìyẹn. Eléyìí ò ṣe pé bóyá kì í bí ọ̀rọ̀ bí apalọ tẹ́mi ṣe ti ń rorò kíro sí ẹ̀rọ mi ká lélẹ́yìí ni mo fẹ́ sọ yìí. Mo ní kókè the same ẹ̀ṣẹ̀ làwọn arífá náà ṣe lẹ́yìn náà ṣe. Maybe you succumb to their deal. Nítorí lójú tèmi nìyẹn, bóyá àwọn arífá ò support come to any deal.
Má bínú sir, battery mi is 6%. Please sir, ṣé mo lè sáré? Ẹ má bínú sir, battery mi is 6%. Ẹ má bínú.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ wo sir, you have your right, you've not heard from me, so it's possible it's what you heard online.
No.
Or what, no, I'm
No, my it's what I see.
Èmi rí show yín náà. What you saw voice note when I was telling that boy to please stay back. I actually did that, and I told him on his live stream, not my show. You understand? And when I told him, I have my reasons. He was there for at my protest, and I was asked when I got to the station, "Where is that boy that was with you in that protest?" I said, "Ah, he's a small boy, and I don't go back." And I came back on live stream. That boy number was not going. I saw him on his live stream. Ah, why? Mikey advice here, stay back for the meantime. Kìíní yìí ó kọjá nǹkan táwa ń rò. I advised him because I realized, or I think, I feel they are going to come for him. And knowing who he is, that is a ó ṣe ń bẹ̀rẹ̀ life ẹ̀ ní kò need this kind of situation. God forbid, ẹ̀yin náà wá rò sá. Ká ní pé ọjọ́ yẹn ṣe bá jọ wà ní, ká ní pé wọ́n mú un kọ́. Ṣé anybody nínú group yẹn máa wá sórí release ẹ̀ l'Abuja? Now, àwa di body
Hold on, hold on, hold on. Learn to Hold on, hold on, my sister.
You understand, sir? Báwo mi fẹ́ drop mi, mo ní kí sáré clear
Learn to keep things, learn to keep more things outside social media. Ó yẹ ká ẹ pè ní kọ̀rọ̀ pé run for your life o, stay away o, kí ni yìí o, learn to some internal battle outside.
No, you say money is
Let us learn to do internal battle.
Mr. Friday, nobody is perfect. I may make a mistake. Does not mean you nail me to the wall or that one mistake.
I'm Yinka.
And that is the thing.
No, anybody má dá sí, anybody má dá sí, ẹ fi máa ti yàrá mi kálẹ̀.
Madam, my battery is 4%.
Anybody má dá sí. No, anybody. Go and charge your phone. Anybody má dá sí.
No, Mr. Friday. No, don't worry. Ma,
No, mi fẹ́ kẹ́ni. No, my dear sister. When I'm engaging with people, they are
So, Mr. Friday, let me quickly say this. Sorry, ìyẹn ti lọ, èmi mọ̀ pé kò stop bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. But ó kú èmi àti ọkàn mi àti àwọn tí wọ́n fẹ́ máa.
Okay, ṣé kí n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín? Ṣé n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín? Ṣé n bẹ̀rẹ̀ question?
Kí Mr. Friday, ẹ má bínú.
No, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín ni. Ẹ dẹ̀ máa padà wá. I will make sure I wait for you. Ẹ kí lọ sùn tó ní máa lọ bí sọ́lá lẹ̀. I will wait for you to charge your phone.
Let me use
Ẹ má jẹ́ n bẹ̀rẹ̀, do you still want to do justice for Mohbad?
Mr. Chairman, I never said I was leaving.
Okay. Let me do it this way. Let me do it this way.
Mr. Friday, sorry.
Hold on, my dear sister, my dear sister. If you want to, Hold on, hold on.
I never said I was leaving. But I have to take a break. I have to take a break.
God bless you. I understand your pain, my dear sister.
What I say.
I understand your pain. Let me advise you today. From today, if you want to support Baba Mohbad, continue to do it without one time torí kíní kan nítorí.
But kí ni mo wá ṣe ní pàtó tó wẹ́ pé ẹ fi bínú gan-an sà? Mo fẹ́ mọ̀.
Good, God bless you. Ohun tẹ̀mí ṣe, àwọn tó jẹ́ ọmọ ọgbọ́n wà níbí báyìí. Ohun tẹ̀mí fi bínú ni pé tó bá wà lóyà síbì kan, ó láti ja internal battle. Kì í ṣe pé ká wá kó ọ̀rọ̀ inú ilé wa ká kó síta. Kí ni dẹ̀ destroy so many relationships. Àwọn tá a lọ rojọ́ ọkọ wa fún, tá a rojọ́ ìyàwó wa fún, wọn ò lè fún wa result. Òun ló fi ṣẹlẹ̀ lẹ́yìn báyìí because ká ní gbogbo ìgbà tí Mr. Terry voice note, Terry message tó delete, tẹ lọ fẹ́ ní ìwádìí kọ̀rọ̀, tẹ fèsì ẹ̀, tẹ lè jẹ́ kó tọ́ síbẹ̀ tí etí mẹ́ta òkun. Oníṣẹ́ kò ní débi bíbá, go and sit down and look back. Ẹ ká bójú wẹ̀yìn wò ibi tí problem ti ṣẹ̀ wá nìyẹn, nítorí pé once that single act tẹ padà bọ́ta, Sẹ́ pé wọ́n delete, ó ṣe máa delete báyìí. Àwọn tẹ́yìn rò pé yẹ pẹ́sì.
Mr. Friday, ṣé èmi ni mo bọ́ta sọ̀rọ̀ nípa delete ni?
Ta ló bọ́ta? Ọ̀dọ̀ yìí mo kọ́ ti gbọ́, ẹni mo kọ́ ti gbọ́, ẹ jẹ́ kí ẹ láìsí mi. Then I will learn from you. I will learn from you.
Ah, I calm down, I calm down, I calm down. We are going somewhere.
Ẹ̀ta ló play ẹ̀ níta?
See, no, I didn't play it. See, I didn't even say, I was not the one that said it.
Ta ló sọ níta?
It was Perkins that said it out.
Báwo ni òun ṣe rí?
Perkins was with me. He was right with me when the message came in.
So ẹ sọ fún mi pé at that moment, ẹ ní power, ẹ ní power láti Ẹ ní power láti fi sọ fún Perkins pé àbúrò má jà ṣe lẹ́yìn.
He was with me. Okay, I told him. Let me. It was on his live stream.
Ok, nígbà tó wá sọ, why tẹ́yìn pé
He was talking. I'm coming. You ask a question now. I'm telling you.
Nígbà tó wù sọ, why tẹ́yìn ò ṣe kẹ́yìn ṣe
I called him in order. Just in this live stream, we tell you that. I called him to order.
Ẹ bẹ ìgbà tẹ́mi ń gbọ́ lọ́dọ̀ tí yín, mo rí i pé ẹ take kìíní yẹn in a new step.
No, see, look, that is the problem. You do not have the real information. This is what happened. I called him to order. That thing happened at about 4 o'clock in the evening. I came on my own live stream at about after 9 or 9 o'clock in the night to clear the air that the man have said it is a mistake. He sent that thing to me. And before you know, people were already angry with the man. I said people should stop it. Then let me now tell you something. That evening, when this thing happened, when Babakis were talking, Bayo Billion called in. And I said, I have talked to this boy to stop, but take phone. I gave him the phone. So I gave Beckins the phone. Bayo told him to stop. Why didn't he obey Bayo? So you cannot, you can take a horse to the river. You can't force him to drink water.
Okay, inú mi dùn. God will bless us. Now, Hold on.
For justice. For justice.
My dad sister, my dad sister, we are, I have
Mind your
Mr. Friday, Mr. Friday, Mr.
Justice.
Friday, please let me no, let me say something. Let me say something to her, please.
You didn't bring me, so you will not tell me to go.
Please, please. My dad sister, my dad sister, when I'm engaging with people, I don't want anybody to interrupt, please.
You didn't bring me.
Mo ń bá wọn sọ̀rọ̀, èmi mo pè wọ́n wá. My dear sister, I will beg you now. I will beg you now. Today is a new day. This new minute, this minute is a new beginning. I am Yinka, I'm begging you, now is a new beginning for you. And you told me now, you're still supporting.
Friday, there is something even going on now that you don't even know about.
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. I want you to stay more focused to that justice for Mohbad. Don't, because gbogbo ẹnìkan send message sí mi sí, wọ́n lè sẹ́ pé ẹ ẹnìkan ṣe ẹ tv song, iṣẹ́ lóòótọ́ ni wọ́n lè jẹ́ sọ́tọ́ ni.
Ọ̀họ́, àwọn ni wọ́n sọ yẹn o. Èmi ní ẹnìkan mo mọ èmi fi reference ni because Guresi try láti defame a man tó pè ní chairman.
Báwo ló lè
And I begin to expose things that Guresi was saying to Baba to downgrade Baba in our presence. People are not turning ẹgbẹ́ àwọn èèyàn ò dá àwọn èèyàn movement Mohbad yìí ẹ wọ bí mo wà ń bí.
Amika, you are not good.
Bí mi ò sí bí.
Did what? Okay, why didn't the chairman say it? Why didn't chairman say it?
Let us do this way. I'm begging you now.
Why didn't chairman say it? Why was only you that said it?
Ẹ máa gbọ́ ìyá.
But you were there, you heard it. This person heard it.
Ìyá mi, ẹ jẹ́ kí n bẹ̀bẹ̀ kan, ẹ dúró, ẹ jẹ́ kí n bẹ̀bẹ̀ kan. Ẹ sọ fún mi sí ẹ ní you still supporting Mohbad. Ikú tó pa Mohbad, bí Mohbad
Èmi ò support anybody than Mohbad. I have always been here. But Mohbad is I no dey fit.
Ṣe lè look away without roping away, without roping
You say wetin?
Why are you begging her? Beg, let her go.
Roping who? Who did I rope in the first place?
Ẹ because ó ṣe ń sọ fún mi sí pé ẹ tún rope bàbá orí bàbá pé.
Yes, again.
Jesus. Àwọn yóò dá o. Jerry, I got nowhere for you guys. I keep lying. Keep saying trash.
You just say that from your mouth now.
Mo gbọ́ the music. Yeah.
Aláya o.
Wọ́n lórí platform kan lórí d kìíní kan ní. Ẹ di Naija, God bless you.
Something, please.
Wọ́n fẹ́ sí báyìí.
The music.
Mr. Friday, Mr. Friday, let's talk now. Today we are engaging ourselves. Let's talk.
Ẹ jẹ́ kí n mute. Mi ìfẹ́ k'anybody dá sí ẹjọ́ ẹ mọ̀ ẹ mọ̀ láìpẹ́.
Ẹ ṣé gan. Mr. Friday àti the music. Ó ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Mo dẹ̀ ti sọ lánàá lórí platform Paparano torí pé Man yẹn ti fẹ́ lọ ṣera ẹ̀ léṣe. Man tó pè ní chairman yẹn.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ má jẹ́ pé my dear sister.
Má sọ̀rọ̀ náà.
Ẹ no, wọ́n lè nìkan fẹ́ lọ sí rẹ̀ léṣe fífẹ́ kọ́ yọ.
Yes, lánàá yẹn, and even till now, I've not been able to reach him. Please, let me say it now. Let me just talk here. The music, you will know if I am lying or not. I have been to two platforms this morning. Your own is the third place I'm entering today. And I realize that a lot of people don't want to understand the truth. Èmi ò ní fi irọ́ gba anything for you, but ẹni bá fẹ́ gbà ní kó gbà. Tí ó bá dẹ̀ accept, fine. Fine, no problem. But the day of reckoning will come. I may not be on this movement again. I may still be here. I may have decided to just be watching, but the day of truth will surely come out. It will come. Ṣé rí, mo wà ní ṣọ́ọ̀bù mi ní ọjọ́ 3 tó kọjá. Are you hearing me, everybody? Ní man chairman yẹn pè mí, ó ní, "I am Yinka, my name is Chairman, and I'm in Abuja, and I want to go and see Baba Mohbad. And Baba asked me to reach out to you and come with you." Mo ní mi ò lọ, sir, please, I'm sorry I can't make it. You got me impromptu.
The music, the music. Bá mi block Big Zara yẹn, mi ìfẹ́ mọ̀ yẹn rí. Bá mi block ẹ̀ jọ̀ọ́, please.
Do you understand? You understand? So, èmi ṣáà, tó pé mi ò lọ o pé, and again, I'm so busy right now. Wọ́n ṣàní pé tí n bá ní respect fún àwọn, as in, based on àti mo ti máa ń rí wọn ní platform àwọn Team Justice. You understand? Mo ti máa ń rí wọn ní platform àwọn Team Justice. So I know him already, but I've seen his photo and I've seen his he has on camera, I've seen him. I know that he always talk for Mohbad Justice. And I am not monitoring him to know where he has gone and say something against our movement. I am not monitoring him because I don't have issue with him. I am doing my own. Everybody is doing his own. Then I said to sir, I will come. Then I went and meet him at the junction where he said that he will pick me, then we go. And we went to Baba's place. Baba hugged me. Baba greeted him. He held my hand, took me to the parlor. We sat down. Baba was gisting us a lot of good things. Things that have happened, how it happens, and everything. And Guresi was busy shouting on this Baba. Èmi á continue láti máa sọ. Ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́, ẹni tí ò bá ní gbọ́ kó fi sílẹ̀. After your platform, I am done. I am done trying to clear myself or remove myself from all this mess. Who want to talk should talk. Nobody, I don't hold anybody mouth. But one thing I want to tell them is nobody can make me go depressed. God forbid. I am too big for it. I don't pass level of depression for long. You get? So Baba now started telling us things about the history, story of how what led to Mohbad kpai. And we are all happy. You get? And we're calling him. I said, "Please, sir, if Goresi can come up here," see, I wanted him to have one-on-one with me, to tell me I am lying. Goresi is, at this morning we have met in two platforms. Now he's running up and down. Once they bring me up, he will drop. Once I'm up, he will not come up. Why? I am freely talking and you are busy there. You are running up and down. And when you go anywhere, you go and try to make yourself feel like you are a saint. Ah, me, I don't have issue with Goresi, oh. But the truth is, when you see truth, you say the truth and let the devil shame. Guresi molested Baba, like talk to Baba anyhow in my presence, and I fought him. Not once, not twice, not three times in that parlor. To an extent, the black slim guy that was there with them, he said, "Madam, I should not involve myself. That is how Gores and Baba, that if not for Gores, Baba will be smell smell. Baba is not sharp. Baba is not sharp. Now Gores, they give him morale." You understand? So, and we got there, we met Summer's mother. Summer mama dey there. No be say whether na only we Baba invite. People wey dey for Team Justice, they send their family go greet the Baba. Èwo ni wọ́n understand nínú ọ̀rọ̀ yìí báyìí? Èwo ni wọ́n understand? Baba is seeing his fans that are close to him. He's seeing them. If anybody can say somebody is anti-justice, is it me?
Èló lẹ fẹ́ fún mi? You understand? I am never anti-justice, and I have never stayed in the place where they are doing hanky panky. I don't stay there. Gures said a lot of things. So ọ̀rọ̀ títẹ̀ sọ pé wọ́n send sí yín sí yẹn. Nǹkan tí Guresi sọ níwájú bàbá ní pálọ̀ nìyẹn. Nígbà tí bàbá ní pásítọ̀ ní mí, mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
But you say not say it out.
Guresi sọ̀rọ̀ yẹn sí bàbá. And he is on that platform of the Naija. He should have come up and said, "Ah, you guys, you are lying. I didn't say that." But he didn't come up and deny it. He didn't come and deny it. Then this is people are busy dragging my name. Yinka, Yinka, Yinka. What did Yinka do now? Ẹ fẹ́ gbọ́ òótọ́, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ now. Then Mr. Friday, this is how it goes. Mr. Ngbà tí a rí pé Guresi ò jẹ́ kí bàbá ṣe sọ̀rọ̀. He is now trying to say that there will be a meeting that Baba will go and do with Wumi and her and the lawyers and the both party lawyers, and they are going to bring a oh, they will sign a agreement that after the DNA, whichever the result is, Baba will not come and tell the people, his followers. And me and chairman counter him immediately. Baba, don't try that thing. You will lose. I told him, I said, "Baba, you will lose credibility if you don't open up to your people."
My dear sister, my dear sister.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà, mo ń bọ̀ sí, máa parí sí.
Hold on, My dear sister.
Chairman now said, "Let us go to restaurant. Sorry, for dinner."
No, Ìyẹn a máa gbọ́ gbogbo ọ̀bẹ yẹn.
Dinner.
Ẹ mọ̀ tí èmi fẹ́ sọ fún yín, ẹ̀rí. Ibi tẹ́ máa ti ní problem.
Please, and the music. I'm coming up with one other people number. Nature Glow.
Hold on, hold on. My dear sister.
Nature Glow. I'm coming up now, yeah.
Ṣé do you want this to reign? Abẹ́sọ̀ máa continue kẹ́ máa ṣàlàyé because
Sir, I know you don't understand, Mr. Friday. You don't get it. Right now, man, right now, Guresi is denying that he doesn't know the person he talked to. He was calling chairman. He denied that he does not know that that is chairman of Team Justice. Can you imagine? That was what got me. And I thought that Guresi, I will start exposing everything you are doing to this Baba if you don't stop pretending. Mombasa, let me use the other backup to come up. But I don't have a battery on this one. It will off now. 1 minute now. So, as I'm saying,
How the thing is not dey try.
We went to restaurants. We went to the restaurant in Abuja. The man took us to a restaurant in Abuja. We got into that restaurant.
No, my dear sister, mo ti gbélé lẹ́nu yín lánàá. Ẹ jẹ́ ká ṣe báyìí.
Okay, thank you. So now, music, I said it.
No, Hold on, hold on. Èmi ò like ọmọ expose gbogbo tó bá ṣe ń kọ́ ọ̀rọ̀ yẹn kó mọ̀. The music.
But do you know that God is going now, trying to frame that man before?
Amnyeka, stop now. That is okay. Mr. Friday is talking to you, please. It's okay, ma. Please.
Please, I don't like people exposing themselves when they are fighting. That is my problem with you guys. And the music, hold on. Èmi ò like káwọn ọ̀rọ̀ àṣírí ara wọn. Wọ́n máa ń pe kíní kan ní private talk. There's a private talk. Tẹ́ bá wá ń jà yẹn, why are you telling us a private talk? Àwọn kan tẹ̀mí ti ní issue nìyẹn.
Ataja.
Èmi ò kí ń lọ, mi ò ń jókòó síbi tí èèyàn méjì máa ń jà, ẹ lè ní beef, ẹ lè ní kíní. You are in the same team. You understand? Please, I'm begging you, I am Yinka. You see, Bible sọ fún mi, if you reveal, it's like you reveal secret ara yín. That is my, you take what against nìyẹn. And that is my stand. That is my stand. Please, I'm begging you, my dear sister, I understand you better now. Hold on, Baba. I understand you better now. I'm begging you in the name of God. Please, let us come back to the same place. Please. Ẹ wà ní the same kìíní sí.
Daddy wa, ẹ má máa rò bẹ́ẹ̀, we are on the same space.
Ẹ ó yá, ó yá, má rojọ́ mọ́. Ó yá.
Ẹ kò yẹ yín ní daddy wa,
I want to understand now. I understand you better. I'm begging you in the name of God. From this minute, do your show. If you want to support Mohbad, do your best and leave the rest. I'm begging, I will come to your show. See, ẹ má máa expose. Tí ìjàmbá fi ṣẹlẹ̀, don't say everything. You kì í sọ̀rọ̀ tán.
Ah, that's her own problem. She talk too much.
I'm begging you, understand me, my dear sister. You sọ pé mi ò sọ pé nìkan ló jàre. Ẹni pé mo sọ pé everybody ló fumble. In that very moment, everybody ló fumble. But please, for peace to reign, move on and do your justice for Mohbad if it's possible for you to do so.
The Naija music, the music. Go to send request. Let me drop. Wà á gbé the other one wọlé. Wà á rí nature.
Èmi máa bọ́lẹ̀ because èmi ò like ibi tẹ́rọ bá wà. Mi ò fẹ́ ká máa sọ̀rọ̀. Èmi ò like ọ̀rọ̀ àṣírí. Ó dàbí sí ọ̀rẹ́ mi ló wà lókè yẹn.
Kíjà ṣẹlẹ̀ láàrin wa kí máa máa expose ẹni títì. You understand? Please, kí lẹ̀ ń ṣe gbogbo yẹn fún? What happened in Rome should remain in Rome. Tó ṣẹlẹ̀
The purpose of this coming up is about peace. The music, the purpose of coming up is to make
Peace Ẹnìkan ló sọ gbá, ẹ̀rọ para yín, ẹnìkan ló sọ gbá, ẹnìkan ló ṣàwo, ẹ̀rọ káwọn ẹni mi màmá inú wọn màmá dùn, máa fi ń ṣe yẹ̀yẹ́ nà. Ṣé tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ láàárọ̀ ìkọlù ẹ̀kẹ́ máa sọ ni? Àbí ẹgbọ́n tàbí ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ láàárọ̀ yìí? Àwọn ò bá yín dá sí, àwọn kan èmi láàárọ̀, èmi kàn wọ́n àwọn ò bá yín dá sí, àwọn kan láàárọ̀, èmi kàn àwọn ò bá yín dá sí, àwọn kan láàárọ̀, èmi kàn. Ẹ gẹ̀tẹ̀ sísítà jọ ẹ sọ kàn mí, èmi máa mute torí mi ò láti ibi tẹ́lẹ̀ bá wà, you understand? Because ọ̀rọ̀ ọ̀tọ̀ nǹkan ìlú wa ṣeré tá wà, you understand? Because ọ̀rọ̀ ọ̀tọ̀ nǹkan ìlú wa ṣeré tá wà, you understand? Because ọ̀rọ̀ ọ̀tọ̀. Mo ti bẹ Àyàmíkà, I'm begging you in the name of God, please just stay focused. Má jẹ́ kẹ́ni.
Someone is playing, but someone is recording us and is playing somewhere. It's like someone had a two time. Someone is
This is what they do. This is what they do. They do anywhere they see me. This is how they record me. Even our own people, they record me well, well. So it's not a, so it don't become their bad habits, but it is well. For me, oh, I don't want anyone to start feeling like that man may have his reasons. And I won't live by the law. Okay.
Ọ̀rẹ́ méjì ń jà, ẹ̀ tó àṣírí ara yín. Ọkọ àti ìyàwó ẹ̀jà, ẹ̀ bọ́ta ẹ̀ máa já àṣírí ara yín. Ẹ̀ mọ̀ ẹgbẹ́ ẹ̀ àtàlọ́ bá lọ àbọ̀ máa ń bọ̀ ní. Gbogbo nǹkan ilẹ̀ lómi ní ilẹ̀ ẹlòmí ò lọ́rẹ̀ mọ́, ẹlòmí ò lọ́kọ mọ́, ẹlòmí
Ẹ má bí Mr. Friday, Mr. Friday, ọjọ́ tí mo dé láti station, ṣé mi ò wá live? Ṣé mi ò wá live? Ṣé mi ò wá live? Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sir. Now that you said kí ni wọn, ṣé mi ò wá live? And when I came live, did I insult Baba Mohbad? Did I say anything wrong about Baba Mohbad? I only advised Perkins to draw back a little.
Okay, my dear sister, I'm begging you.
Àwọn meet me.
Everybody's begging. You understand? Because I want to peace. You understand? Ẹ má jà, ẹ má jà. Èmi ò láìkí ọ̀ máa jà. Ẹ má máa táṣìírí ara yín. Kí ni ìyá
YouTube, we are coming back, please.
Ẹ okay, see, mo kọ́ tẹ̀ sọ́nsìn. It's like ṣe báyìí tí bùrẹ́sì tó bá dé, á sọ pé àyà mi kánà ṣe báyìí, àyà mi kánà ṣe báyìí.
He has been avoiding me, Mr. Friday. If he comes up here now, he will refuse to come up. When I go down, he will come up and come and.
That's what he's saying now. You should forget about that one. Please, my lady, please.
So yes, my dear sister, I'm begging you. Begging you.
They are not going to give you copy in it now. Let him avoid you for peace to reign. You understand? It's for peace to reign, my sister.
That means if he knows that I am lying on him.
No, there is no lie here. Amika, there are some things you need to avoid. You understand? There are some talk you need to avoid. Talk less. That's what he's saying.
How can Goretti go and tell people that me and Yinka drank four bottles of beer? This is what Goretti is telling them online. Do you make sense?
Okay, because of that one now. Amika, because of that one now, you did not know when you went to go and hurt Baba now. Look at what those people have record. They may messing front me. They recorded that place. Please.
Begging you in the name of Allah. Ṣebí Muslim? Are you a Muslim or Christian? I'm begging you in the name of Allah.
No, funny enough, ṣé mo ti four bottle? Why kò lè jẹ́ ṣe parọ́ lé mi lórí?
Amika, did you not see here that they said Guresi also drank too? Though news is everywhere, you understand? What Mr. Friday is telling you for peace to reign.
Same thing. Because Ẹ ti lọ move pẹ̀lú ẹ ti lọ move gbogbo yín ìkọ̀kọ̀ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I don't know what this one is muted person.
Ẹ ti jẹ́ kí gidi gorí ẹ jẹ́ kí gidi gorí scientist. Inú àmàlù tó bá wà. I'm begging you. I'm begging you. Just stay focused, my dear sister. I'm begging you.
Because Baba Mohbad don come.
Ẹ sọ̀rọ̀ pa tó ṣẹlẹ̀. Ẹ you understand? Ẹ sọ̀rọ̀ pa tó ṣẹlẹ̀. Ẹ má sọ ẹ àjọlọ mọtí lánàá. Wọ́n gbóbìnrin ẹ wọ́n bá bàbá kan sọ̀rọ̀, wọ́n bá ìyá kan sọ̀rọ̀. Bàbá Mohbad ní ẹ sọ̀rọ̀. Ẹ sọ. Ẹ jẹ́ ká gbọ́ ẹ music, ẹ jẹ́ ká gbọ́ new copy. Ẹ má bínú ní mahmood ẹ lè máa sọ̀rọ̀. Àyàmíkà, I'm begging you. Ṣùgbọ́n.
Change topic yẹn, change topic yẹn from this thing. Change your topic. Wà á rí pé tó bá change topic yẹn, kò á sọ fún ẹ, wọ́n máa tó wá bẹ́ẹ̀ ṣeré lọ́la, bí ilé ayé ṣe rí nìyẹn. But tó bá aṣ àwọn ọ̀gbọ́n gan, ó ní fún ẹ mọ́.
Na wow.
Ayé ta wá sí a lot of people, you need to have time for your friends. Have time for your friends as well.
Because na say na to do this, na we continue today. I no dey go.
But the music ó ṣe gan for the opportunity to ká fi sọ̀rọ̀.
Baba Mohbad, the last master.
Mo ní wẹ̀ fún opportunity tó fún àyà Mika, Mika, mo believe àti gbọ́ látẹ̀lé lọ máa ṣe show tó bá wá bẹ́ẹ̀, àwọn èèyàn á wá support Mohbad. You understand? Ẹ fi ọ̀rọ̀ àṣírí tẹ̀ jọ ṣe, ẹ ti jọ jókòó, ẹ jọ jẹ ẹ̀bà, bí ẹ̀bà lẹ́jẹ, bóyá kọ́bì, ẹ ti jọ jẹ́, ẹ jẹ́ kó remain in Rome. What happened in Rome? Ẹ jẹ́ kó remain in Rome. I'm begging, just Tí Mr.
The music don't allow somebody to talk. Let me go.
Guresi àwọn sọ̀rọ̀.
Somebody want to say something. You just be muting somebody. I don't understand.
Wọ́n gbé girlfriend àwa bá boyfriend àwa bá ipò tí fẹ́ rí. Ìyẹn lè máa fi ṣe topic. Ẹ wá ṣe topic kí ló pa Mohbad mọ́.
I tell you, another something they go they say. I know those people now, they don't record that one. Because any minute from now, you see everything on social media. That's very bad. It's not good. Ah. Even the chairman that you are trying to protect, the chairman did not even come out to come and say that thing that he heard from Guresi. You said you just said it, and you are using it to hurt Papa Mohbad. That's very bad. It's not good.
Life wọn kí TikTok ti block life wọn dànù lórí nǹkan tó ń ṣe rádaràda yìí nǹkan náà.
Not good.
Kí ló kọ everybody? Kí ló dé tẹ́ everybody dé wàá sọ̀rọ̀ Mohbad nìkan tó ń tú ẹnu sí? Ẹ̀mí I'm judged.